Adélálẹ̀. Gbogbo wa tá a jókòó yàtọ̀ àwọn tó dúró àti ẹni tí ń bẹnu mọ́tò tó yí gíláàsì ẹ̀ lọ́lẹ̀. Alẹ́ nìkan àfiwọ́ Ọlọ́run.
Allah.
Àsànpá alẹ́ nìkan àfiwọ́ Ọlọ́run nìyà. Níta bá dà lánìyàn lálẹ́ yìí, ọlọ́mọ́sà mú sẹ́fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Amina.
Ẹ dákun, ẹ̀ tí ọ̀bára ìsámi ẹ̀ sì tiẹ̀ pọ̀ mọ́ ti.
Amina.
Bàbá ọlọ́lá wọn bá lù lọ́rin.
Sheikh, Sheikh, Sheikh. والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run bá wa ṣe bàbá wọn bá lọ́rin pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Àlékún àlàáfíà ara gbogbo gbà máa bá wa ṣe fún bàbá ọlọ́lá wọn bá lù lọ́rin.
آمين.
Má pa bàbá wọn bá lọ́rin lẹ́kún.
آمين.
Má dààmú wọn.
آمين.
Má wàhálà wọn.
آمين.
Má fìtínà wọn.
آمين.
Ọlọ́run, ìwọ ló fi Mákà láyà balẹ̀ fọba Mákà, mọ́sà fi lọ láyà balẹ̀ fọba lọ́rin.
آمين.
Àti gbogbo àwọn bá ń gbọ́ lára wọn.
آمين.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
آمين.
Bàbá wa aláǹgbó àtẹ̀gbẹ́sùn, Ọlọ́run bá ṣe bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Àdúgbò ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run kó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Inú ilé ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Èyí ń dó bẹ́ẹ̀. Àwa dúpẹ́ lálẹ́ yìí. Ọpẹ́ làwa dú lálẹ́ yìí. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà bá parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Inna anzalnahu fi laylatil qadr.
إنا أنزلناه في ليلة القدر.
Ẹ má bá kí lọ bá wọn kájọ kéde lẹ̀.
وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Ọlọ́run ní wà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Lálẹ́ yìí, ànábì náà lọ lálẹ́ yẹn sì dákẹ́ báwọn.
أنزلناه في ليلة القدر.
Ọlọ́run láwọ̀ Ọlọ́run. Iná lọ́lọ́run wa mú wa.
إنا أنزلناه في ليلة القدر.
Àwa Ọlọ́run. Anzalnahu fi laylatil qadri. Àwa la sọ Alukurani nìkalẹ̀ fi laylatil qadri. Lóru laylatil qadri.
وما أدراك ما ليلة القدر.
Tá lè fi mọ̀ wá ní Muhammad.
صلى الله عليه وسلم.
Kí ni yóò laylatil qadri? Tá lè fi mọ̀ ọ́?
ليلة القدر خير من ألف شهر.
Ọlọ́run ní Laylatul Qadri tẹ wá jòkó ń bẹ̀ yìí, kọ́dà ẹni tí ọ̀wá wà sí níjọ wá sí ti bẹ̀rẹ̀ ọwọ́ lálẹ́. Kí ló bá wá? Òun náà wá wá pé Ọlọ́run ṣàánú mi, ntọ́ba wa nù yóò sì ṣàánú yín.
ليلة القدر خير من ألف شهر.
Ọlọ́run lóru kan yìí, Laylatul Qadri yìí, olóore jẹ́ ẹgbẹ̀rún oṣù lọ, ẹgbẹ̀rún oṣù tí Sàmùhún Lìgárí fi jagun. Tí sì ń wò pé ha òun náà gbìyànjú Ọlọ́run lóru kan yìí tí mo fún ànábì ó lóore jùlọ.
ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة
Àwọn tí ó tún wá sọ kọ́lọ́wọ́n mọ́ pa àwọn kan sọ mọ́ ẹnu méjì méjì ta ni wọ́n dọ́gbò wa lẹ́ẹ̀mẹ́wàá.
تنزل الملائكة والروح فيها
Ọlọ́run wọ́n máa sọ, wọ́n máa sọ tí mo ní wọ́n máa sọ ni bí idni rabbihim.
بإذن ربهم من كل أمر.
Pẹ̀lú ìyọ̀dọ̀ ọlọ́wọ́ bá wá. La ilaha illallah. Ọ wọ́n yí kádàrá padà lálẹ́ yìí. Òru yìí ni wọ́n máa yí kádàrá padà. Eré ibú mọ́lélẹ́ yìí ó ṣe. Òun ní bẹ́ẹ̀lì látòlì kádìrì ni ọmọ yìí ẹ̀ ọmọ àpọ́nlé ẹni mo ṣe fún. Mo yí i padà tí ó fi kúrò láyé tí ó fi dọ́rọ̀ èmi Ọlọ́run ó délé rí ni.
بإذن ربهم من كل أمر. سلام هي
Ìdí mo kọ bẹ́lẹ̀ yìí ni pé kò ní rọ́mọ gbé yó. Òun náà ní bẹ lóru lè látòlè kádìrì. Ó kó gbogbo ẹ̀tọ́ èmi Ọlọ́run ọba wa. Bàbá wa rí bẹ́ẹ̀ mo yí padà. Yóò dẹni tí ó máa pọ̀ ọmọ rẹ̀ ránṣẹ́. Yóò dẹni tí ó máa wọlé dè. Yóò dẹni tí ẹ̀yin lè sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tọ́ra àwọn ọmọ rẹ̀ nílẹ̀ yìí rẹ́kẹ́rẹ́kẹ́. Wọ́n mo yí padà ọdẹ tí ó bímọ.
بإذن ربهم من كل أمر.
Ẹni mo ní òní bẹ́gbẹ́ pé àánú rẹ̀ ó wàá ṣe Ọlọ́run. Òun ní láàrin rẹ̀ látòlè kádìrì. Lójókòó yìí kò sì bá nǹkan kan lọ. Òru yìí náà ló ń kọ́ pàtàkì lọ́dọ̀ ẹ̀ ńlọ́lọ́ jókòó bẹ̀ yìí. Ọ̀ mo sọ wọ́n náà dẹni tí ó dé yẹn.
بإذن ربهم من كل أمر.
Salamu hiya.
سلام هي حتى مطلع الفجر.
Ha Ọlọ́run ọlọ́ èmi Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú wa hatta matla al-fajr títí tá al-fajr yóò fi yọ.
لا إله إلا الله.
Bóòlù yìí ti wá lálùbáríkà tó yìí. Àwọn kan bẹ lérí sí ebú lọ́wọ́ báyìí.
لا إله إلا الله.
Bóòlù yìí ti lálùbáríkà tó yìí. Àwọn kan bẹ ń bí ọ̀rọ̀ tí ò dá lọ́wọ́ báyìí. Bóòlù yìí ti lálùbáríkà tó yìí. Àwọn kan bẹ lérí ìrìn tí ò dá lọ́wọ́ báyìí. Lójú ọjà sí pé iná yóò kún, àlìjánà yóò kún.
خير الليالي
Àfa ẹ̀yà bọ̀ ni.
وأعلى ليلة القدر.
Ẹ bá ń kí bọ̀ sí Ọlọ́run fún àbá ẹ̀yà.
الله أكبر.
Ee bóyá òun náà kú ọ̀lẹ́lẹ́ àtúndì kádìrì rẹ̀ níbọ̀ wá.
خير الليالي وأعلى ليلة القدر.
Ọlọ́run ó bọ̀ lálùbáríkà.
آمين.
Ẹ bá ń wá sí àkẹ́fù kó jòkó àfa àgbà ni.
آمين.
Tọ́ Ọlọ́run ò jókòó. Tó
خير الليالي وأعلى ليلة القدر.
òru yìí náà ni òru yìí náà làbá ń wíwù.
لا ليلة مثلها لا شك في الدهر.
Tánu.
ما ليلة مثلها لا شك في الدهر.
Ṣé olórí ni?
وليلة
Ó ṣeun.
وليلة القدر هذا، وليلة القدر هذه
Àlùbáríkà rẹ̀ ó pọ̀. Akẹ́kọ̀ọ́
إنها خير
iṣẹ́ wa pọ̀ díẹ̀.
من ألف شهر كما قد قال ذو البر.
Dá ọmọ ìyá mi, òrùlé látòlè gádìrì yìí, ẹ̀yin tẹ̀ yìí bá kíra yín, dákun lọ yanjú ẹ̀. So délé ń dàárọ̀ náà, bóyá ó ti sùn kó tó délé, ṣé ń dàárọ̀ náà? Ìyá Símíà, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀. Kódà lóhùn kò sí tọ́ka wọ́n bẹ̀. Ó tún di lọ́sàn-án. Ìyá Símíà, ẹ kú o, ẹ káàsán. Yanjú ẹ̀. Bẹ́ẹ̀ náà nìwọ ọkùnrin ẹ̀ ń tẹ̀ kíkì. Ẹ jẹ́ Ramadan náà wọ́n gbé gbogbo ẹ̀ lọ.
فيها سلوا الله عفوا
Inú oṣù ẹ má dàkẹ́ ònù.
أكرمك الله.
Inú ẹ̀ ọ tọrọ tó ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Lágbájá ń bú mi tọ̀hún, kí lọ́kàn wọ pẹ̀lú yìí? Lágbájá.
Sọ nǹkan tí ọ̀dà ń pa àmì kí lọ́kàn wọn pẹ̀lú yìí o. Ebe ẹ̀gbọ́n tó ń wà sí àgbáyé ní Yakulu Fulani.
يقول فلان في الوراء لك شاتم.
Àpọ̀lẹ́ yìí Ọlọ́run ó ní wọ́n wá bá òun lé, wọ́n wá sọ fún un pé àfa lágbájá ẹ̀yin ní mú.
وأنت
Gbogbo tó sọ ẹ̀yin kò sí pé kọ̀kọ́dà kọ̀ pẹ́ ẹ̀yin ní mú.
وأنت له بين الخلائق تمدح.
Ẹ̀yin sì ní àfa wa gbogbo bí ẹ bá ti rí ẹ̀ ń fùsú ẹ̀, ẹ̀ ń pọ́nlé, ẹ̀ ń yìn, ẹ̀ ń bàbàrà rẹ̀, ẹ̀yin ní bù yìí.
فقلت ذروا
Àfa wa dá Ọlọ́run wọlé yìí Ọlọ́run sáwọn àfa àwọn wọlé yìí Ọlọ́run yàtọ̀ sí mi rẹ̀. Àfa wa dá Ọlọ́run ní zaro ẹ̀fílẹ̀
ذروه ذروه
ẹ̀ pátì ẹjọ́ máa bú mi nzó, ẹjọ́ máa wí tọ́wọ́ wù
ذروه ذروه.
ìtọ́ba wọlé nù ló lè fẹnu ẹ̀ sọ òun ló lẹ́nu rẹ̀ ẹjọ́ máa wí tó wù àmọ́lọ́dún èmi ò ní wí kankan.
فقلت ذروا ما به واتباعه.
Ẹbí ni ẹjẹ́ máa sọ tí ń ṣe ń tí ń bẹ lára ẹ̀ náà ìwà rẹ̀ ní ọmọ àbò.
وكل إناء للذي فيه ينبه.
Àyíká tó bá ṣe pọ́tí là ń dànù ẹ̀, ẹmu là ń dànù ẹ̀, ògógóró là ń dànù ẹ̀. Tí èdọdún kan bẹ́ẹ̀ bá ń gbé gbà ní tẹ́ bá irun mú báyìí. Ń tẹ́ ń dànù ẹ̀ nígbà tí ó sì máa rùn nù ẹ̀.
إذا الكلب
Ìjọba lọ́wọ́ àwọn bàbá rẹ̀ nù ni. Ẹ fílẹ̀ pẹ̀lú nation tiẹ̀ tó lọ́hùn fún un ni. Lọ ayé máa lọ búyàn, máa lọ yẹ̀yẹ́ yàn, máa lọ dọ̀tí yàn. Àwọn tí mo pọ́n lé ìwọ máa dọ̀tí wọn. Ṣé wọ́n kọ́ lọ dá wọn èmi tí mo pọ́n wọn lé òun lè torí pé wọ́n ń bú wọn kí n ká sọ yìí kúrò lára wọn. Èmi Ọlọ́run èsè báwọn. Fàkúntù zàrú.
فقلت ذروا ما به واتباعه.
Ẹ wà wọ́n àfà ẹ wọ́n tá àfà fi jẹ́ ni ọwọ́ àtòfowó fún lóhùn. Ṣé ń bú mi? Ìfilẹ̀ ẹ̀filẹ̀ jọ́ máa bú mi.
واتباعه.
Irú wà tí ń bẹ lọ́wọ́ àlàjì àgbànú.
الله
Bàbá ma gbogbo àwọn tí ń sọ̀sọ́ kú sọ. Bàbá ọ̀gbẹ́ nìkan ní tó ń ṣàdúrà ni bàbá ní tó. Ọlọ́mọṣà sàmọ̀nà rẹ̀. Títí bàbá àlàjì àgbà òwì nù. Bàbá wa lẹ́yìn àbí wọn lẹ́yìn? Inú ẹ̀yìn bàbá lèmi Buhari múyà yìí.
كرمكم الله.
Inú ẹ̀yìn àlàjì àgbà ni. Gbogbo ẹ̀yin tẹ́ wá wá sí mi yìí, èmi kọ́lẹ̀ wá ń bá ọjà àlàjì àgbà lẹ̀ wá ń ná. Ọjà bàbá wa àlàjì àgbà lẹ̀ wá ń ná.
كرمكم الله.
Ọjà Shehu Tajul Adabi rahimahullah rahimahullah ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ lágbàá máa sọ pé rahimahullah.
رحمه الله تعالى. رحمه الله.
Ọjà àfa àgbàlẹ̀ wa ná.
كرمكم الله.
Onífàkóńtò sọ̀rọ̀ ẹ̀fílẹ̀
فقلت ذروا ما به واتباعه.
ẹ̀fílẹ̀ ìjọba wù kọ́ máa wí. Ebi bó ti lọ́wọ́ náà lọ́wọ́ àwọn. Bó ti fẹ́ rí náà lórí wù. Fakultu.
فقلت ذروا ما به واتباعه.
Ọlá abẹ́ ti dákẹ́ jẹ́ẹ̀nì ẹ̀yin abiyamọ àtẹ̀yìn ọkùnrin gbogbo ọbẹ̀ àní tí máa pe Ọlọ́run tí ó fi máa dá wa lóhùn.
وكل إله للذي فيه ينبه.
Wọ́n parí kìlọ̀kìlọ̀ ń dààmú ara rẹ sí. Òru yìí òru àlùbáríkà, òru dáadáa, òru re. Ọlọ́run wá kà wá kẹ́ni tí ó tún jókòó ẹ̀ lálẹ́ yìí. Àwọn kan ọdún tó kọjá làwọn ti jókòó rẹ̀ látùrì kádìrì, àwọn náà jókòó bá jókòó yìí, Ọlọ́run sì ti ọ máàkì wọn jọ náà pé ó tún jókòó mi mà. Ó sì máàkì àwọn náà pé ẹ̀yọ́ máa jókòó.
لا إله إلا الله.
Tí wọ́n sẹ́ mọ́ wọn lá, tí wọ́n sẹ́ mọ́ wọn lá.
فيها سل العفو واطلب الأمن.
Ọ ẹ̀rí ẹnu òrùlé látùlẹ̀ kádìrì. Máa wá bẹ lọ́wọ́ máa tọrọ tó fẹ́. Máa bẹ Ọlọ́run máa tọrọ tó ní tó fẹ́ ní. Máa bẹ Ọlọ́run máa tọrọ tó ń létè bá kọ́dà dúró ọ́ kọ́ bá ọlá òru yìí. Ẹ lágbájá mòdì mọ́kàn lágbájá èmi ẹ̀rọ ju gbogbo wọn nínú.
والعفو ما ناله قد فاز في العمر.
Ayé tó máa bí bó ti rí.
والعفو ما ناله قد فاز
Wọ́n tọrọ àánú Ọlọ́run, wọ́n tọrọ àmójúkú Ọlọ́run, wọ́n tọrọ àforíjì Ọlọ́run, wọ́n tọrọ ìwọ Ọlọ́run má wo bẹ̀ mọ́. Ọlọ́run ní mo gbà bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ṣe tèmi Ọlọ́run. Ẹ rí gbogbo yín lẹ jókòó ni, ẹ nàṣẹ ẹsẹ̀ ọmọ kẹlòmíì lẹ́yìn kò sì ní bínú, ó ti wò pé Lailatul Qadri là wà.
هي ليلة فيها جميع مطالبي.
Òun tó yẹ pé gbogbo náà bá wá bẹ̀ Ọlọ́run ó sì fọ́. Bá a bá ti wà sincere pẹ̀lú Ọlọ́run. Ẹlòmíì ó tọrọ nǹkan ní ìlálẹ́ yìí, Ọlọ́run ó sì jàn snap mo fún ọ. Irú ẹni tó ní wáàsí yìí mo ti bẹ lọ́hùn kí n má mutí mọ́. Ó nígbà tẹ́ ní ẹ má dàníyàn, ọlọ́run tí òun o, àmọ́ gbà ní ẹ má dàníyàn tẹ́ ẹ má wí lára lẹ́yìn, òun ọ̀rá ni òun èpè Ọlọ́run òun lówó, Ọlọ́run mọ́sà yọ ọtí ikú lẹ́mìí òun. Ọlọ́run sì gba òun òde díẹ̀ mọ́dún ní. Ìwọ ọ̀lọ́ takú sóòrànù lóko olówó lọ́fíìsì àgbákò ọ̀lọ́ pọnmi àjàgbé bó ti tóbi tó ní àjàgbé wa ń bọ̀ ní wọ́n gbé ṣé mọ́rúwa ní ń bọ̀ àwọn ń gbé jánà.
هي ليلة فيها جميع مطالبي.
Bàbá débi àdúrà ní ìsìn ọmọ ìyá mi wọlọmọ tó tọrọ. Àwọn kan bẹ láàrin wa ní, wọ́n bẹ láàrin wa ní. Ọlọ́wọ́n wò láwọn ọmọ wa lálẹ́. Jàmọ́ ẹ̀ ní àmín.
آمين.
Ẹ̀ tí ọ̀bá bá wa sí ẹsẹ̀ tí ẹ̀gbọ́n mọ́ ti.
آمين.
Àkọ́kọ́ nìyẹn. Ọ̀rọ̀ kejì. Kí ni Laylatul Qadri kí lóru yìí gàgà? Bóò ló ṣe lẹ́sẹ̀ ńlẹ̀ tó? Bóò ló ṣe lágbára tó? Ẹsẹ̀ wọn yẹn lọ́pàá wa Ọlọ́run jọ dáa fún yín.
آمين.
Gbogbo ẹ̀yin fìjìláńtì wa Ọlọ́run jọ dáa fún yín. Ẹ̀yin sójà wa Ọlọ́run jọ dáa fún yín. Ọlá Qur'anul Azim.
آمين. اللهم أدركنا سرورا.
Ẹ wá farabalẹ̀. Ọlọ́run òru Laylatul Qadri làwà yìí, mọ́sà pàwálẹ̀rìn ayọ̀ Ọlọ́run.
آمين. وقام السائلون ببابك.
Ọlọ́run gbogbo èèyàn ló dúró lẹ́nu ọ̀nà rẹ̀ yìí. Wọ́n fẹ́ béèrè, wọ́n fẹ́ tọrọ, wọ́n fẹ́ bẹ̀ ọ́. Gbogbo wọn dúró yìí, gbogbo wọn la dúró yìí.
والفقراء بجنابك.
Àwọn aláìní àwọn atẹ́wọ́gbọ́rẹ́ gbogbo wọn ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé ìwọ Ọlọ́run tí wọ́n ń tọrọ nǹkan yìí.
فاستجب دعانا.
Olúwa àdúrà tá a bá tọrọ lálẹ́ yìí, Ọlọ́run bá wa gbà á.
بحرمة ليلة القدر.
Pẹ̀lú wọ́ọ̀yì tí ń bẹ lára Laylatul Qadri tá a wá fún lálẹ́ yìí.
هي ليلة مباركة.
Òru Laylatul Qadri òru kan ní ọlálùbáríkà ọ̀fẹ́ mọ́lẹ̀lẹ́gbẹ́ ọlálùbáríkà púpọ̀. Ẹni tí màá sùn lé ó sì pé ẹnjọ́ Laylatul Qadri ẹ dákun kò sóorun lónìí òun lọ. Gbogbo wa náà là ń bẹ ní ìlàlẹ́ yìí.
يقدر فيها الآجال.
Ẹ̀bà inú òru yìí náà ni wọ́n máa yí kádàrá ń padà. Ikú wo ni ó pa wọ? Mo ti ní wọ omi ní ògbó ọ lọ. Èmi Ọlọ́run lọ́wọ́ ń bẹ nílé Laylatul Qadri ló jókòó dáadáa báyìí. Hábà mo yí padà ọ fọwọ́ rọrí kú ni.
والأرزاق.
Ẹni tí ò ní nǹkan kan ń sì ń bẹ Laylatul Qadri tó ń ta ìní náà ọ wá. Ọlọ́run mo yí kádàrá tiẹ̀ náà padà. Ọdẹni tí ó máa tọwọ́ bá kò tí ó máa mú un tó wù.
والأمراض.
Àwọn aláìsàn tí wọ́n ti rò ó pin sáà sì gbádùn mọ́ báyìí, sáàárẹ̀ yìí náà kọ́ ní ọ̀pọ̀ àwọn báyìí. Àmọ́nú rẹ̀ dùn sóru yìí, ara rẹ̀ yá sóru yìí, tó ń ta ìgbádùn rẹ̀ náà, ó lèmi náà máa lọ díẹ̀díẹ̀. Ìní dúró láàrin èrò ni torí ẹsẹ̀ tí ń gbádùn yìí, ìní dúró láàrin èrò ni torí apá mi tí ń gbádùn yìí. Ọlọ́run ní a sì má ìsàn náà kúrò lára ẹ̀.
والمصائب.
Gbogbo ẹni amúmùsíbà wa bá àwọn Ọlọ́run á kà kó pé a ní mùsíbà lọ́ọ́ máa fi ná, lọ́ọ́ máa fi ná jà ayé lọ. Ẹnu kó dunú fún òru yìí, á kà kó lára ẹ̀.
ويغفر فيها العبد.
Ọwọ́ pọ̀ nínú ẹ̀ fáwọn ẹrú tó ṣe pé.
ما تقدم من ذنبه.
A fèrè ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹrú àwọn Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n ti tì síwájú. Ta ni ó Lọ́hùn nù wa, tani ìrìn rẹ̀ mọ́ nù wa, tani wà rẹ̀ dá tán nù wa, tálọ̀rọ̀ rẹ̀ dá tán nù wa, tálàníyàn rẹ̀ mọ́ kanga tí o sì kínkínní kan bẹ̀ tani. Aláwọ̀ Ọlọ́run àṣà pé ó dunnú sọ̀rọ̀ yìí, inú rẹ̀ dùn pẹ̀lú òwe yìí, ó sì jáde wá, àwọn Ọlọ́run ó sì ṣàánú ẹ̀.
ويكثر تنازل الملائكة فيها.
Inú òru yìí àwọn màláíkà pọ̀, wọ́n sọ̀kalẹ̀. Òun mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fún yín lẹ́ẹ̀kan. Wọ́n sọ̀kalẹ̀, wọ́n ń bẹ láàrin wa báyìí. Bọ́lọ̀ ń bá ṣe gájú tá a bá ń rí wọn ni, ha, wọ́n pọ̀ jù wá lọ. Oní méjì tiẹ̀ tẹ́lẹ̀, àwọn kan ni wọ́n tún wá sọ̀ wáyìí. Àwọn nìní ọmọ wa gbé fọ́tò wa lọ ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò rí wọn, àwọn nì. Ọlọ́run ò rí wọn, àwọn nì. Lọ́lọ́run náà máa ṣe fáàrí pé ataj'alu fiha man yufsidu fiha wa yasfiku dimaa wa nahnu nusabbihu bihamdik wa nuqaddisu lak. Qala inni a'lamu ma la ta'lamun.
أتجعل فيها
Ìjọ ọmọdé mo fẹ́ dá àwọn ẹ̀yin màláíkà ẹ̀ máa ń tẹ́ wí. Àwọn ẹlẹgbẹ́ fọ́tò wọn wá hàn mí. Àwọn ni wọ́n jòkó ni wọ́n kásẹ̀ léra wọn láàyè. Ìjọ ọmọdé mo fẹ́ dá wọn ẹ̀ máa ń tẹ́ wí. Ẹni tí mo fẹ́ ṣe síbẹ̀.
ما يفسد فيها
Ẹni wọ́n lọ́wọ́ àwọn tó fẹ́ dá bẹ̀ yìí, àwọn tí ọmọ ṣèbàjẹ́ ń bẹ̀ ni.
ويسفك الدماء.
Bí wọ́n bá ṣe bàjẹ́ tán, wọ́n tún máa para wọn, wọ́n máa dẹ̀jẹ̀ lẹ̀. Àwọn ẹlẹgbẹ́ fọ́tò wọn wáyìí.
ونحن نسبح بحمدك
Ẹ wá wíńjọ náà, ẹ ń pẹ́ yín ti yín, ẹ máa fèmí Ọlọ́run ọba wọn pẹ̀lú pé ẹ máa dúpẹ́ fún mi. Ẹ máa yìn mí lógo, ẹ gbogbo ẹ̀ lẹ́ wíńjọ náà.
ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
Gbogbo ẹ̀yin tẹ́ bàbá wọn yí padà, ẹ̀yin náà kébẹ̀ ni qala inni a'lamu ma la ta'lamun.
قال إني أعلم ما لا تعلمون.
Ọlọ́run ni mo dá yín lóhùn jọ́nà pé ẹ bá ṣe ẹ dákẹ́ yín. Ẹnì èmi Ọlọ́run a'lamu ma la ta'lamun. Ntí ò yé yín èmi Ọlọ́run ló yé. Ntí ẹ̀ mọ̀ èmi mọ̀ mọ́. Àwọn lè wá gbé fọ́tò wọn wáyé o. Àwọn ni wọ́n jòkó rọ gbá yìí ni wọ́n dunú sọ̀rọ̀ tí mo bùn ànẹ́ Muhammad. Ah, mo fẹ́ bẹ́ẹ̀ yóò bú ẹ̀ tí àyè ń bì.
صلى الله عليه وسلم. وينزلون مع نزول البركة
Àwọn màláíkà Ọlọ́run tá a wá wí, wọ́n máa sọ, wọ́n wá sọ lásán, wọ́n sọ, wọ́n ká alùbáríkà wá fún wa. Ọlọ́jà alùbáríkà wà lára wa àtàwọn ọmọ wa.
ورحمة
Wọ́n rahma, wọ́n rahma. Alùbáríkà nìkan kọ́, wọ́n tún wá pẹ̀lú àánú Ọlọ́run. Ọlọ́run wọ́n ṣàfàánú rẹ̀ káàkiri gbogbo wa.
وأن لها شأنا عظيما.
Òru tá a wà nú ẹ̀ yìí, ha, iṣẹ́ ìṣe Ọlọ́run ó tóbi tọ́pọ̀ nú ẹ̀.
وبين أنها خير من 1000 سنة.
Ẹ̀rí wọ́n ti ṣàlàyé pé òru yìí o, ó lóore ju alifisanatin, ju ẹgbẹ̀rún ọdún, ẹ̀rí ju ẹgbẹ̀rún ọdún kan lọ.
سنة.
Òru yìí ẹyọ kan yìí ó lóore ju ẹgbẹ̀rún ọdún kan lọ.
طوبى لمن أدركها.
Ibi ẹ ti sọ, ibi tá a ti parí pọ̀ nísìnyí pé alihamudulilayi, ẹ máa wò ọ̀nì túbà
لمن أدركها.
ẹni Ọlọ́run bá lóru yìí ó sojú tó wá wá tó dìde ńlẹ̀, ọ̀pá létí ọ̀pá ogun ẹ̀tì ńlọrí látòlè kadiri tọ́ba wa ha wọn ni eríire ó tọ̀ wọ́n o jama ẹ̀já gbé alihamudulilayi.
الحمد لله. هي ليالي الرضا.
Òru yìí òru kan ní òru dùnú.
زين الله بها رمضان.
Ọlọ́run wá fòru ẹyọ kan yìí ó fi sọ̀sọ́ fún Ramadana. Ọlọ́run kọ́kẹ́ gbogbo àwọn bàbá wa wọn ló fi sọ̀sọ́ fún Làmùlánà.
أكرمك الله.
Àwọn ọ̀rọ̀ náà kan kí ń jọ náà gbogbo náà wẹ̀rí ikú táwa mọ̀ nísìnyí iná ká ń lálẹ́ àṣẹ ara lérí Facebook yìí, iná ká ń dá wàhálà lérí Facebook yìí, gbogbo náà àṣẹrẹ àkọ́yẹ̀fẹ̀ gbogbo kẹlẹ̀ ẹbí ọ̀nà fún wọn hàtá lérí àgbèké ń kọ́dà ó tún ṣe àwọn kan tún yọ wá, àwọn tún Náà tún rí wí.
وزين الله بها رمضان.
Ọlọ́run ní mo fòrú yìí òru Lailatul Qadri tẹ́ ẹ torí ẹ̀ wáyìí mo fi sọ̀sọ́ fún Ramadana.
فقام مجتهدا فيها.
Ọmọ ìyá mi, má ra òru náà láre, gbìyànjú bẹ̀ ni, bẹ́ lọ́hùn bẹ̀ ni, pé Ọlọ́hun nú ẹ̀ ni, kí Ọlọ́hun nú ẹ̀ ni, sa Ọlọ́hun nú ẹ̀ ni, yin Ọlọ́hun nú ẹ̀ ni, kí lè bẹ̀ fọlọ́hun nú ẹ̀ ni.
الله الله الله
Kèé sòrú tá a fi ta lúdò, kèé sòrú tá a wà kó kásẹ̀tì kalẹ̀ sẹ́fí ń dọ̀, àbí kòtò kádàrá àbí kòtò ọ̀run ní wàá ń wò lóòrùn Lailatul Qadri. Àwọn lọ mú kásẹ̀tì bọ́ọ̀lù tí wọ́n ti gbá látọ̀dún gbọ́n àwọn àfìsí àwọn alẹ́lẹ́ yìí ń gbá bọ́ọ̀lù bí ọ̀sìn mẹ́ àwọn atákìtì àyà yìí ń wò. Àwọn ọmọ wẹrẹ ni wọ́n jòkó lọ́ọ̀kan ni àwọn tó yẹ kí wọ́n máa dùdú kí wọ́n máa ta rọ́bà. Àwọn náà bẹ láàrin wa yìí. Àwọn akẹ́wọ̀n lẹ́nu ọ̀nà rẹ ọwọ́ á mú àyà ó sì kalẹ̀ ọ̀tẹ́ ní ẹni náà bí ẹni egbére kò ṣe déédéé rẹ ọ̀rẹ́ sẹ́nà ọwọ́ á sí apó kalẹ̀ Ọlọ́run gba atẹ́gùn atẹ́gùn kò tó ó tó atẹ́gùn èyí tá à ń gbà yìí. Gbogbo bí wọ́n bá ti ń pọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ń bẹ̀ Ọlọ́run ṣe báyìí ẹ máa gbìyànjú ẹ máa lọ bẹ̀. Àánú Ọlọ́run là ń wá káàkiri. Tó
قال كعب الأحبار
àáfàá ni òun lọ sọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ yìí.
من قال لا إله إلا الله
Àáfàá kábùlà àkùbárì ó ní man qala la ilaha illallah wàmẹ́ ẹ̀rú rẹ̀.
لا لا إله إلا الله لا إله إلا الله
Ẹ̀ gbọ́ dáadáa. Àáfàá àgbà ọlẹ́ni ọba wí bẹ́ẹ̀.
صادقا ليلة القدر
Ó wí láti inú ẹ̀wà ní tòdodo fòrùlé Lailatul Qadri.
يقول ثلاث مرات
Nígbà tí ó wàá wí ẹ̀mẹ́ta ló wí àti wí kan ẹja tiwa náà pé mẹ́ta o ẹ wí ẹlẹ́ẹ̀kejì.
لا إله إلا الله لا إله إلا الله
Ẹ wí ẹlẹ́ẹ̀kẹta. Ó lọ wá wí ó wí lẹ́ẹ̀mẹ́ta báwọn.
غفر الله له بواحدة
Ẹyọ kan nu mẹ́ta tó wí ni Ọlọ́run ní ìyọ̀ yìí òun lẹ̀ báyìí ń wà fífi rí ẹsẹ̀ rẹ̀ jìn ẹyọ kan nù.
ونجاه الله من النار بواحدة
Ètò mú kan nu méjì tó ṣẹ́kù ń kó làkó nu ná ẹ wo bí la ilaha illallah ti tẹ̀ wọ́n tó ó di méjì.
ودخل الجنة بواحدة.
Ẹlẹ́kẹ̀ẹ́ta tẹ wá wí Ọlọ́run bí kìámà wọ́n wá fi wá wú àlìjánnà.
الله آمين.
Ààrẹ ní sàmì. Ebi torí gbogbo ń tàn ṣe àlìjánnà náà là ń wá. Ń gbààwẹ̀ oṣù mẹ́ta ní fi gbà ìyẹn náà fi là kì í sùn lóru ń tọrẹ ń ṣe torí ká lè wà àlìjánnà ni. Àlìjánnà táwa sì ń tọrọ wọn làwọn kan pé àà bàbá yìí pé torí àlìjánnà làwọn fi ń sìn ọ́ fi àlìjánnà lẹ̀ àṣẹ rẹ làwọn tẹ̀lé ní pé ẹ̀sìn mi àwọn sì ń sìn. Bàbá kò lè mọ́mù tí ó wí bẹ́ẹ̀. Ń bọ́ yẹn jẹ́ lè mọ́mù fọdún 25 tó lòun ò so. Ẹ̀ ń purọ́ ni ẹ̀ ń so. 25 years ọ̀ wá sọ̀kalẹ̀ ní pé kọ́ra yẹ̀bá kọ́ sọ̀kalẹ̀ fún un pé ẹ̀rọ pé wọ́n sọnù kẹlòmí ọ̀bọ ọbẹ̀ kò sórí 25 years. Ẹ̀yin máàmù ẹ̀ ń so ẹ̀ ń pa mára ni.
الله
Ọ̀nà wọlé gbàtẹ́ ẹ̀bí ní sónú tá à ń jẹ yìí? Bẹ́síkẹ́ dòdò ẹ̀wà gbogbo ẹ̀ ń papọ̀ èsúrú sunsun èsúrú sísè ọwá lòsó àìbẹ̀rù Ọlọ́run ni.
الله
Tó
في يوم ليلة القدر.
ìjọ ilé látòlè kádìrì òun náà làwọn bẹ̀ yìí Ọlọ́run o Ọlọ́run àbíọ́ ni àbíọ́ ni bí máa ń bẹ́ nínú wa yìí tó ní yóò wọ̀nà Ọlọ́run mọ́sá bá wa yí padà jẹ́ àwọn àlùjọ náà.
آمين.
Bí bá bẹ́ nínú wa yìí tó ní kò ní jẹ́ èèyàn Ọlọ́run mọ́sá bá wa yí padà lóru yìí jẹ́ èèyàn. Bí bá bẹ́ nínú wa yìí tó ní kò ní rọ́mọ bí Ọlọ́run àbíọ́ ni yí padà jẹ́ ọlọ́mọ gbẹ́jọ́.
آمين. آمين. نزول القرآن
Sọ̀kalẹ̀ alukuraanu tèmi rẹ̀ ń kéwù.
جملة واحدة
Nígbà tí ó sọ tó sọ lẹ́ẹ̀kan náà.
من اللوح المحفوظ إلى سماء الدنيا.
Alukurani ń bọ̀ ní jumlatan wahida láti lọ́yìn mahfuz Ọlọ́run ẹ̀rí mina lọ́hìn mahfuz ẹnu wàhálà Ọlọ́run òun náà ń pè ní lọ́hìn mahfuz wàhálà àtọ̀ Ọlọ́run. Kìí ṣe pọ́lọ́hún máa mú imú, kìí ṣe pọ́lọ́hún máa mú kálámù yìí máa kọ̀ nǹkan báyìí. Alikalami uktub, Ọlọ́run máa pa aláṣẹ ni alikalami yóò sì di uktub máa kọ̀ nǹkan báyìí yóò sì máa kọ̀. Òun ni jọ́tọ̀ lọ́run kọ́kọ́ la ilaha illallah ọkọ̀ kọ̀mọ́ tó mú un kọ́ Muhammadun Rasulullah.
صلى الله عليه وسلم.
Ẹ̀já máa bọ́rọ̀ ilé Abdul Qadir lọ.
فوضع في بيت العزة.
Nígbà tí wọ́n bọ̀ láti lọ́ọ̀hìn mahfuz ń bọ̀ gẹ̀rẹ̀rẹ̀ wọ́n wá sọ̀kalẹ̀ sí sánmà táyé nìyí.
في بيت العز.
Nígbà wọ́n wá sọ̀kalẹ̀ kọ́ wọ́n wá lọ gbé Baitul Izz ńbẹ̀ wọ́n gbé sí.
ثم نزل به جبريل
Nígbà wà bẹ́ẹ̀ wọ́n bí wàá yí ọba wá wá Jìbìrìlù wá mú wá.
مفرقا في 23 سنة.
Jìbìrìlù mú wá ń mú wá bẹ́ẹ̀ ń mú wá bẹ́ẹ̀ ọdún 23 ni Jìbìrìlù fi mú wá tí fi ń jẹ́ bá ní Muhammad.
الله.
Kùránì àwọn lasọ ní ta sọ́dà ni ẹlòmíràn máa ké ògèdè gbélé olówó lé sínétọ̀ wọ́n ti wọ́n ń bù fún kálukú èyí tí ó fi pé ẹ dákun ẹ fáwọn tó máa ké mi ò máa ké òun náà gbà ó ti rí tá gbé owó tuntun tó dání pé ẹni ọba ti ké o 2,000 ẹ máa fún wọn lòun náà bá gbà yọ wá kébì kan tó mọ̀ sókè. Alladhi lahu mulku samawati wal ardi. Kùránù náà nù o, ọ̀rọ̀ Ọlọ́run náà nù o, bó ti jọ̀wọ́ lójú tó nù. Ìpàdé wa dọ̀hún. Ha ọjọ́ àlìkìyàmà ẹ̀ ń jàmá nǹkan ó gbé nǹkan mi.
الله.
Ọlọ́mọdé tí wọ́n sọ̀rọ̀ jọ náà.
آمين.
Ẹlòmíràn máa wo ọ̀rọ̀ báyìí jọ náà pé yéè yéè bóun tòun ó ti arí báyìí tẹ́nìkan lòun wò yìí. Ayé làwọn wà bẹ́ẹ̀ yìí, ìwọ ti àtayé sá ọ̀nà tó fẹ́ rìn níwájú Ọlọ́run kalẹ̀. Àwọn ẹni Ọlọ́run àtayé wọ́n ti sá ọ̀nà tí wọ́n rìn níwájú Ọlọ́run kalẹ̀. Irú ẹ̀ àwọn bàbá alájẹ́ àgbà wọn jẹjẹkújẹ, wọn sọ̀rọ̀ kọ̀rọ̀. Gbogbo wá sí bàbá wa alájẹ́ àgbà kò sí ìtẹ́ pílẹ̀tì wọn pé ẹyọ yìí ń kó kò sí.
الله.
Bẹ́ẹ̀ náà làwọn àfa àwọn àfa àwọn àfa àwọn ewì wíkú ntọ́lọ́ba ni wọ́n wí ni wọ́n wí, ntọ́lọ́ba sì sọ tí wọ́n ń ké báyìí iná wọn máa sọ fáyé. Àwọn ò ṣe wáàsí ẹ̀tanú, àwọn ò ṣe wáàsí bí ọba bàjẹ́ kọ́ bàjẹ́. Àwọn alájà gbọ́ sí gbogbo wọn ni. Bẹ́ẹ̀ náà bàbá àbálẹ̀ gidoma tí wọ́n yẹ kúrò láyé láàmú wá kà wọ́n. Ẹ wá gbogbo àwọn tá ń bẹ nínú ayé lónìí. Àwọn kan ní wọ́n ń pè ní sálárì, àwọn kan ní mi ò ń kíní, wọ́n sá sírò gbogbo ẹ̀. Àwọn kan bẹ nínú wa nísìnyí mùsùlùmí ni wọ́n, bẹ́ẹ̀ bá sálámà sí wọn, wọ́n ti ẹ̀ ní dáhùn. Tí wọ́n tẹ̀yìn mọ́lẹ̀ báyìí wọ́n máa kọjá lọ ní àwọn kan náà nù. A sì ń jọ́njọ́ máa yánu Ìsìlámù. Kùránù sì ní dábàá sálámà sí yín, ẹ̀yin náà dá wọn lóhùn léyìí tó dáa ju tí wọ́n fi kí yín lọ. Ṣé asàlámù alaykum ló ń wí? Kùránù ní dá lóhùn kí tiẹ̀ ó pé wa alayka salam wa rahmatulahi wa barakatuh.
بركاته.
Fa àyù bí ahsana minha. Kùránù nù. Ilẹ̀ yìí ká wá bẹ láàrin wa lè sálámà yìí bí wọ́n bá tún wá sálámà sí yẹn dáhùn. Ẹ̀sìn anábì kan ju ẹ̀sìn kan iná tí anábì gbé wa náà lásìkò Johnson. Ẹ ní kuranu mi, kuranu tá anábì ké nu àwa náà ké. Ilẹ̀ tá anábì sí rìn náà là ń yìí. Ọlọ́wọ̀n ẹ̀sẹ̀ dá mi ìwà tuntun hàn. Sọ́mà tó lò náà là ń lò yìí, atẹ́kùn tá anábì lò náà là ń lò yìí, òòrùn tá anábì lò náà là ń lò yìí. Òòrùn mú gbà tiẹ̀ náà, òjò rọ̀ ń gbà tiẹ̀ náà, ọyẹ́ mú gbà tiẹ̀ náà, kò sí ká tó yí padà. Àwa tá a wá jẹ́ Islam, àwọn ọmọ ya ara wa bá a tiẹ̀ ti ṣe wájú Ọlọ́run, ọwọ́ kù sọ́wọ́ Ọlọ́run. Ẹ ò bí adayérúdé Ẹni a máa wò pé àwọn ẹni Ọlọ́run ní àwọn àfa àgbà ní ìwé kórìí lẹ́lòmíì wí. Ẹni a máa wò pé ha bàbá lọ́dọ̀ wọn tó bá ṣàdúrà fún wa yóò gbà nígbà gbọ́rọ̀ ẹnu wọn ọ̀rọ̀ tọ́lọ̀ wọn fi pé ẹ lọ́dọ̀ ẹlòmíì ẹ lọ́ọ́ gbàdúrà níbẹ̀ lẹ́nu ẹlòmíì.
الله
Gbogbo wa wá wọ ara wa káàkiri, àwa ń dẹ̀dẹ̀ ara wa káàkiri. Ẹlòmíì òun ò ṣe wá sí o, gbogbo wá sí tọ́wá ti sáṣẹ báyìí yóò wá gbọ́, yóò gbọ́, bọ́ bá gbọ́ tán yóò sì ta kọ́tìnì. Níta fi mọ̀ pé inú yàrá àyà rẹ̀ ní ti ń tan dátà kọ́tìnì wọn ẹ̀rí tí ọmọ wòrà kọ̀rọ̀kọ̀ báyìí ẹ̀ ti mọ̀ pé inú yàrá àyà rẹ̀ lọ́wọ́. Asalaamu alaykum wa rahmatulah wa barakatu. Àwọn àfáwà tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn. Wáàsí kan tí àfa kan ṣe, ó lè wá gbé fọ́tò àfa ni wá. Ẹ sì ti gbọ́n, ẹ̀ dákọ̀ kálukú mọ́. Ìwọ dákọ̀ wò. Ó dénú pákó kóòtù ọmọ ìyàgbẹ́ ni, nítorí òde bẹ̀ ni. Ọ̀ ń lọ́nu correctional center. Bókè ìkúra bá ti kún ọ̀dà àlà òun àyè ń bẹ ní ọ̀dà àlà lẹ́ńkùn lèmi ni. Ẹ wo tá a ṣẹ̀sìn dà, ẹ wo tá a sọ kéwú dà, ẹ wo tá a sọ ìmọ̀ dà, ẹ wo tá a sọ wáàsí dà. Àwa sọ wáàsí di àyè ibi tá a ti máa lálẹ́ sí àwọn èèyàn. Òrùlé Lailatul Qadri la wà ń bẹ̀ yìí, ẹ jẹ́ máa kó lọ. Ẹ jẹ́ Ramadan ọjà gbà lọ́wọ́ wa kọ́ máa gbé lọ. Kálukú lọ nífẹ̀ẹ́ ara wọn. Bá a bá nífẹ̀ẹ́ ara wa, bá a ṣàdúrà dọ̀tún la mẹ́wàá kò ní gbà.
ترى العلماء ذا العشر بحكد.
Nkálukú àbá gbogbo wa wá jókè dí àdìẹ ọkàn. Àwọn èkí àwọn eléyìí wọn, àwọn eléyìí wọn sara wa, àwọn eléyìí wọn mọ kéwù, àwọn eléyìí wọn gọ̀ kẹ́hìn ọmọ kọ́ àwọn kan gọ̀, àwọn eléyìí wọn mọ̀rọ̀ sọ. Sẹ́yìn lẹ́wà máa sọ. Kálukú wá yẹ̀yẹ́ ara wọn. Àwọn ó ṣẹ̀ṣẹ̀ àríran tí wọ́n wò mọ́, ìran tàwa ìran wa lókun. Àwọn ẹlẹ́sìn míì àríran wọn wò mọ́, ìran tiwa yìí náà ló wá kù. Ẹlòmíì ńgbà tó kala ó ní irú àwọn àfa òṣìwò tiẹ̀ wá làwọn tó ṣẹ́kù láyé. Àfa òṣìwò nǹkan jẹ bí níta ń ṣe ìṣe tó yẹ ká máa ṣe nìyí.
ترى العلماء ذا العشر بحقد.
Ìwọ̀tọ̀ wá wà sí lára yìí. Ee
حبول الود بينهم قطيعة.
lọ́mọ tó bá gbọ́ mú, lọ́mọ tó bá máa ṣe. Ebe yìí ni iyọ̀ ayé. Nítorí bá bàjẹ́ wọn ni ẹ pa wọn àfa wa.
إذا فسد الأنام فحصلحوه.
Bẹ́ẹ̀ bá rí báyé bá bàjẹ́, à ń fòrò Lailatul Qadri, àáfin àdírẹ́sì nù ni. Bẹ́ẹ̀ bá rí báyé bá bàjẹ́, àbáyé yìí gẹ́ni tíyín ní kẹ́ tún ṣe. Ẹ má jẹ́ ó ṣe pé yìí ni wọ́n máa wá fi ṣe ẹ̀xámpù tí ọ̀dà láyé.
أيا علماءنا أنتم كملح.
Kò sí tí wọ́n fi àwọn àfáà jọ bí ẹ bá ti pé wọ́n fi wọ́n jọ iyọ̀. Ẹ̀rí wọn ò fọlọ́wọ́ sọ àpèjúwe iyọ̀, wọn ò fọlọ́lá ṣe àpèjúwe iyọ̀, wọn ò fà wọn ọba bí wọ́n ti jọba kàǹkà láyé tó, wọn ò fi wọ́n ṣe àpèjúwe iyọ̀. Àwọn àfa ni wọ́n fi ṣàpèjúwe iyọ̀ pé iyọ̀ sì yìí tún nǹkan ṣe ni kì í ba nǹkan jẹ́.
أيا علماءنا أنتم كملح.
Ẹ̀yin àfa wa kò sí nǹkan tẹ́jọ́ antum kamilihin iyọ̀ gẹ́gẹ́ bí iyọ̀ lẹ́rí bọ́bẹ̀ bá tẹ́ ẹ ṣe ẹ fi ọ̀rí ẹ̀ sí ẹ bá fi sí lóòótọ́ ẹ bá ronú sí ẹ sì gbádùn ẹ̀.
أيا علماءنا أنتم كملح.
Àwọn tá a máa wá tún nǹkan ṣe, àwa náà làwọn kan wá ń tún ṣe yìí, wọ́n pè é tẹ́ sọ yìí náà tó, ẹ má dá wàhálà lẹ̀, ẹ má sọ ẹ̀sìn di fìtínà. Àwọn òpè wọ́n wá ń ṣe wá sí báwa fa.
لماذا تبدأ الفتنة منا؟
Èéṣe ọkà àfa àlà ó ní èéṣe tó ṣe pé ẹ̀yin àfa ọ̀dọ̀ yín ni kí ni
لماذا؟ لماذا تبدأ الفتنة منا؟
Èyí ṣe tó ṣe gbọ́dọ̀ wa ní fìtínà ti bẹ̀rẹ̀.
إلينا تنتهي من غير صلح.
Fìtínà ni ó bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa yóò tún wá tán sára wa láìsí àtúnṣe mbẹ̀. Èéṣe kí ló dé? Bàbá wa Maria rahimahullah, bàbá tí bàbá wa dábọ̀rọ̀ nù hafizahullah tí wọ́n tara wọn jáde.
رحمه الله.
Gbogbo ń tàlàjì àgbà ọba ṣe, á lọ fi wọ́n lọ fi mọ́tò àwọn alájí àgbà gbé wọn wá sọ́dọ̀ àwọn alájí, sọ́dọ̀ àwọn alájí àgbà ni. Ǹjẹ́ wọ́n fi súnmúrà tí wọ́n ṣe foundation yìí sí mẹ́mẹ́ yìí? Mo kéré àmì mi mo ní kámẹ́rà mi. Ẹni ó ní fọ́tò ní lọ́wọ́ ò sí àfi mi nìkan.
الله.
Kódà ǹjẹ́ wọ́n lò lọ́dọ̀ wọn tó fẹ́ fi ṣe alimanaki èmi wọn wá bá. Wọ́n yà wọ́n yà wọ́n gbogbo bí bàbá ti ń gbé búlọ́ọ̀kù. Bàbá wa Mahia pẹ̀lú bàbá wa àgbárígidoma tí wọ́n wọnú foundation nínú kòtò ńbẹ, wọ́n tẹ́ búlọ́ọ̀kù kalẹ̀ fún wọn kí wọ́n lè fẹ́ láìla. Àwa ń sọ̀tá nísìnyí.
لماذا تبدأ الفتنة منا؟
Àbáwá bẹ̀rẹ̀ orí kí ló dé tó ti gbọ́dọ̀ wa ni mùsíbà ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ wa ni wàhálà ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ wa ni ìjàgbá ti bẹ̀rẹ̀. Bí ìjàgbá bá dé wa ní ẹ̀pà fà Brazaki wa, ẹ̀pà fà Gani wa, ẹ̀pà Alájí Yàyà wa, ẹni wọn máa bọ̀ wa. Àwọn ni wọ́n ṣàtúnṣe yìí. Wọ́n rà dì í sí ànábì tí wọ́n fi yanjú ẹ̀ fún wọn, wọ́n sì ráyà Kùránì tí wọ́n yẹn. Àwa gan-an wá ní bá a gàdọ̀ sí wàhálà nù ayé báyìí.
إلينا تنتهي من غير صلح.
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀.
إلينا تنتهي من غير صلح.
Wàhálà ni ó sì tún parí sọ́dọ̀ wa, kọ̀ wá ní sàtúnṣe. Bàbá pàdé ara wa, àwọn lárúbáwò sì kan bẹ́lẹ̀ nínú kálukú. Asalaamu alaykum wàlá tọ́lá máa rọ àyínká Allahu akbar kẹfà irọ́ sì ni.
لا إله إلا الله.
Síyáṣà ni. Pẹ̀lú àjọ kan tí ọ̀dà la fi ń kíra wa. Asalaamu alaykum fa o ti pẹ́ tá a ti rí yín tí o Allahu à ń gbádùn yín, Ọlọ́run náà ẹ̀yin náà máa gbádùn ara yín. Bó ti ní ẹ̀yin náà máa gbádùn ara yín. Àdìọ́gàn rẹ̀ ọ̀dà ẹni tí ń wí ni pé ò ní gbádùn ara rẹ̀. Ọlọ́run nìkan ni ó wà ní ẹni tí ń kí lọ́lọ́run fi gbàdúrà yóò fi yí àdúrà padà.
كأنهم نسوا أمر الإله بحبل الله واعتصموا جميعا. بحبل الله واعتصموا جميعا.
Wá bẹ́ẹ̀ bá ti gba máìkì wọn ẹgbẹ́ gbà náà ẹ gbá okùn Ọlọ́run mú. Jàmíyà ńlá papọ̀ wala tafarraqu ẹ má yapa o sáà tí ìyapa báyìí. Ṣéṣe tiẹ̀ ṣe tèmi ò tí ì sí báyìí. Ṣé máa lọ tiẹ̀ kí máa lọ tèmi ṣé kìí ṣẹlẹ̀ báyìí? Èéṣe àwọn àfa yìí. Ọlọ́run kó wọlé àwọn àtàná tí wọn ò dọwọ́rú. Ọlọ́run kó wọlé àwọn tìjẹta tí wọn ò ṣẹ̀ṣẹ̀ gbé. Ọlọ́run kó wọlé àwọn tìjẹrin tó yẹ pé báwọn bá ti pọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan náà lọ́run dá wọn lóhùn. Ọlọ́run màsánú àwọn àfáà tó níyì.
وبالعلماء العاملين بعلمهم.
Òrùlé tó lè gádírì bó ti jẹ́ nìyẹn, ẹ̀yin náà ẹ̀wọ́ bọ́lá wọn ọba ti tò. Ẹ̀yin tẹ́ ẹ jáde, tẹ́ ẹ bùkí tí mo bùkí, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí tí mo ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sẹ́ni tí mo ṣe fún, tẹ́ ẹ nífẹ̀ẹ́ sẹ́ni mẹ́ta lọ́rẹ́, ó ti parí. Bẹ́ẹ̀ bá ti bẹ́ẹ̀ lọ́wọ́ èmi Ọlọ́run ló sì gbà.
وكيل خطر على قلب محمد.
Àwọn obìnrin ò sì Yorùbá ní Muhammad. Wọ́n wá ní irúwúyẹ́ ń dààmú ọkàn ní Muhammad.
ما يفعل الله بأمتي؟
Gbogbo tí ń bẹ lọ́kàn Ànábì náà ni pé ìwọ Ọlọ́run kí ló ṣe pẹ̀lú àwọn àjọ mi? Àwọn àjọ rẹ̀ náà ni o. Kí ló ṣe pẹ̀lú àwọn àlèhùnmá mi ìwọ Ọlọ́run?
فهو الله إليه يا محمد.
Fàáhà ilayhi Allah ya Muhammad. Ọlọ́run wa ránṣẹ́ sànàbì, Ọlọ́run ní ìwọ ànábì.
إلى كم تقاسي كم لأمتي؟
Ìwọ ànábì èsè èsè igbó gan ló tó kó bànújẹ́ àwọn àlèhùnmá mi, àlèhùnmá mi, igbó gan ló tó kó kó tí ò ní dààmú ọkàn rẹ mọ́.
لا
Ayé.
حتى أعطيت درجة الأنبياء.
Àṣà wọn ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run. Ìwà ni mú ọkọ̀ ònú ayé tó mú ipò tí mo fáwọn ànábì Ọlọ́run ń fa wọn náà.
لأن درجة الأنبياء
Torí pé ipò àwọn ànábì Ọlọ́run wọn ni.
نزول الملائكة عليهم
Ẹni pé àwọn màláíkà Ọlọ́run sọ̀kalẹ̀ sọ́dọ̀ wọn.
بالوحي
Wọ́n wá ń jíṣẹ́ fún wọn.
والسلام مني.
Bí wọ́n bá sì ti ń dọ́dọ̀ wọn, àlàáfíà èmi Ọlọ́run sì ń tẹ̀lé wọn dọ́dọ̀ wọn.
فكذلك أمتك.
Ìwà ànábì má bàánú jẹ́, wa kadhalika ummatuka, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ń ṣe bẹ́ẹ̀ fáwọn tiẹ̀ náà.
تنزل عليهم الملائكة.
Àwọn màláíkà Ọlọ́run máa sọ sọ́dọ̀ tiwọn náà.
وهو في ليلة القدر.
Ìjọ wọn bá wá sọ òun náà lòru Laylatul Qadri tá a wà nú ẹ̀ yìí, ẹni tí ó bá fi rojọ́, ẹni tí ò fi ṣàròyé, ó lísìn ń gbọ́. Kí ni pàtàkì tí ń bẹ fóònù Laylatul Qadri? Ó tẹ́tí ẹ̀ ẹni sàn gbọ́ kò fi tí gbọ́ nǹkan mi. Ah, Ọlọ́run ní èmi Ọlọ́run èmi ìdọwọ́rù, ẹ̀yin lẹ̀ ìdọwọ́rù. Àbòsí ò sínú ọ́fíìsì èmi Ọlọ́run, ọ̀dọ̀ yín ló wà. Ní tèmi Ọlọ́run báyìí tí ni mo ṣe, èmi ó ṣe
من قام فيها لا يخاب رجاؤه وينال مغفرة على ذلاتي وينال مغفرة على زلاتي.
é. Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fáwọn náà. Kí ló dààmú ara rẹ sí? Òru rẹ̀ Laylatul Qadri la wà yìí, máa bọ́lọ́run sọ̀rọ̀ ni. Ọlọ́run wọlé òru yìí, wọlé ẹni tí ń bẹ láàrin wa ní tó ṣe pé òun ni wọlé òun wò máa la ṣàánú mi. Ọlọ́run jẹ́ ráwọn ọmọ mi tọ́jú. Ọlọ́run dákun jẹ́ n rí lèmi kọ́ tán, bí n bá kọ́ tán èmi náà ni ọ jẹ́ ń gbé bẹ́ẹ̀, jẹ́ mi ogun ń bẹ́ẹ̀. Ọlọ́run ò rí jẹ́ bí mo ti fẹ́, jẹ́ n rí jẹ. Ọlọ́run ẹ̀wọ̀n gan
الله.
ẹ̀rí ẹ̀wò ẹwà mi Ọlọ́run, ẹwà àwọn mọ́tò ni bẹ́ẹ̀ ti rí ti ń lọ tírélà ni Haúsá ní wà
أكرمك الله.
láti bẹ́ẹ̀ ni ló ti rí pé á wà sí ni wọ́n wà yìí. Sẹ́ni pé kò sí ẹjẹ́ àwọn eléré ibú tí wọ́n máa bọ̀ àtọ̀kankan òde tó máa jẹ́ bẹ́ẹ̀ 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 wèrè.
برحمة مني والسلام مني.
Wọ́n máa sọ̀kalẹ̀ lọ́dọ̀ yín, wọ́n ti sọ̀kalẹ̀ láàrin wa báyìí, wọ́n sọ̀kalẹ̀ birahma, pẹ̀lú àánú èmi Ọlọ́run, pẹ̀lú àlàáfíà èmi Ọlọ́run.
ويقول الله تعالى في ليلة القدر.
Ọlọ́run máa sọ báyìí lóhùn lọ́dọ̀ tó lè gárírì, Ọlọ́run ti ń sọ báyìí, òru yìí náà ni òun làwọn mẹ́ kálukú yín darí lẹ̀, tá ló mọ bílẹ̀ tí wà sí nísìn?
يا لا إله.
Ọlọ́run nìkan ní bá wa wù, nítorí kíni? Torí bá wa bá nàbí yọ Lailatul Qadr.
يا جبريل الطاهر، يا جبريل الطاهر، ويا ميكائيل الذاكر،
Ọlọ́run wọ Jibrilu àtàyò, ìwọ́n tiẹ̀ ẹni mímọ́.
ويا ميكائيل الذاكر،
Ìwọ Mikail àdàkìr, ìwọ́n jẹ́ olùrántí mi Ọlọ́run.
ويا إسرافيل الراكع.
Ìwọ Ìsìráfílù, ṣé wọ́n lọ́ọ́ fọn fèrè yàrá ìlà, ìwọ lọ́ọ́ fọn fèrè gbogbo ohun tó kù ẹkú.
لا إله إلا الله.
Ha, ìjọ àlìkí àmọ̀ dénú ni fèrè ń bẹ òun ní ọ̀fọ̀n ẹkú, gbogbo tí ń bẹ lórí ilẹ̀ lọ́hùn, gbogbo ẹ̀ ló ṣe wẹ́m. Ìwọ ń tiẹ̀ àrọ́kẹ̀, ìwọ lẹ́ni tí ẹnì kan òrùkú òtún ọ.
اختاروا من الملائكة أرحامهم.
Ẹ̀ ń wo àáfàá wa kéwulé kéwulé rè, mo sì ti rí àbọ̀dé, mo ti róhùn náà.
أكرمك الله. كولا. أكرمك الله. أدوبي أدبية.
Tọ àdúrà òbí àdàbíyà òun náà ń bẹ láàrin wa ní àwọn náà wá bá wa yayọ̀ tòní náà ni, àwọn náà wá fúnra wọn, wọ́n sì wá da yín lára yá. Ẹ̀yin jàmá, ọ̀dọ̀ yín mo ti wá fẹ́ béèrè béèrè nísìn, ṣé kí wọ́n dùn wá nú bí ìṣẹ́jú márùn márùn? Ẹ fẹ́ bẹ́ẹ̀? Kéwúlé rẹ̀, bisimilá.
Ẹ sì dáhùn sára wọn.
وعليكم السلام ورحمة
Àfáàyàyà wa jókòó.
Ní ìjókòó tèmi, èmi ti ń gbádùn wá sí bàbá lọ, èmi ò ké bóyá ká máa gbọ́ wá sí bàbá lọ ni. Ẹ bá ń pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
الله أكبر.
Gbogbo ìwọ lórí tó wà níkàlẹ̀ tó mọ̀ pé ó ti ṣe kòńgẹ́ oríire ní òru Lailatul Qadr, bá ń pariwo Ọlọ́run pé Allahu Akbar.
الله أكبر.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahi ar-rahmanir rahim. Inna anzalnahu fi laylatil qadr. Wa ma adraka ma laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahr. Tanazzalu al-malaikatu wa-ruhu fiha bi'izni rabbihim min kulli amr. Salamun hiya hatta matla'il fajr. Òun Laylatul Qadr, òun ọlọ́lá. Ìkàlẹ̀ bàbá wa àgbà Mawlana Shehu Buhari bá ń pa ṣéwù. Olórí tó fẹ́ jẹ èyí ọmọ bá ń pa ṣéwù. Bí ẹ̀bá tún lè wí àràfọ́ ọdún tó ń bọ̀ ìyá àjọ lọ nípa ṣéwù. Àsáyè tó yẹ ká máa wá o, ká tí mọ̀ wá gbọ́ wá sí olówó iyebíye lẹ́nu bàbá wa Mawlana Shehu Buhari ọmọ Musa. Orí bí mo ti ń bẹ níjókòó bàbá Sókótó ní wáàsí bàbá wa àgbà Mawlana Shehu Buhari níwọ̀ mi lára, níwọ̀ mi lára, níwọ̀ mi lára, níwọ̀ mi lára. Àṣẹ gbogbo ìwọ tó wá síbí lóru èmi mo bá ẹ dúpẹ́ sọ pé alihamudulillah, alihamudulillah. Ọlọ́yẹ tó ń bẹ níjókòó lóru Laylatul Qadr, bó bá máa rẹ lólórí rẹ sọ pé alihamudulillah, ali. Bàbá Sheikh Buhari ọmọ Musa, èyí tí mo fẹ́ fi kí bàbá wa ni pé ilé ayé là gbẹgbẹ kò jojú bá ń pẹ́ gbé. Olófo àdìtẹ̀ ológo ti dàda ayé bá kólógó máa mi kàn ìrìn ológun lólógo. Bàbá Buhari ọmọ Musa, ọ̀tá yìí ò ní sinmi, ẹni fẹ́ kẹ́ ẹ̀kú akú.
Àmín.
Ẹ bá ń ṣe àmì fún bàbá. Bàbá mi yẹ̀yà Sókótó, mo sọ pé ilé ayé lábẹ́gẹ̀ kò jọjú bá ń pẹ́ gbé. Bàbá mi ẹlẹ́kẹ́ olófo àdìtẹ̀ ológo ti dàda ayé bá. Ẹ wo wá sí olówó iyebíye tá à ń gbé lẹ́nu bàbá látàárọ̀ tá a ti débi.
Okay.
Ìwọ́n ń dàbí kí wọ́n má dákẹ́ ká máa gbọ́ wá sí lọ. Bẹ́ẹ̀ bá délé láti lè kádìrì mi ìwíkúwí lè yàn máa gbọ́. Ẹ wo bá ti ń gbọ́ wá sí olówó iyebíye lẹ́nu bàbá.
Ó sàkó bẹ́ẹ̀ ni.
Bàbá ilé ayé lábẹ́gẹ̀ kò jọjú bá ń pẹ́ gbé. Olófo àdìtẹ̀ ológo ti dàda ayé bá. Kólógo má mi kàn ìran ológo lólógo. Ọ̀tá bàbá Buhari ọmọ Musa ò ní sinmi.
Àmín.
Ẹni fẹ́ kẹ́ ẹ̀kú ẹkú. Ẹ tó bá ń ṣe àmì fún bàbá.
Àmín.
Mo wá sọ pé ẹni rí yìí ti ń yọnu bàbá, ìyọnu Ọlọ́run kò lọ́ba. Ẹni rí yìí ti ń bínú, ìbínú Ọlọ́run kò lọ́ba. Wọ́n láàárín ẹ̀kan ẹni tí ń gbé ìwà àkóbá sínú ayé bàbá ọmọ Musa, Ọlọ́run gbé ìdààmú bá bàbá tó ń gbà ó ní lọ́kàn pẹ̀lú tí lè má rí bá. Èyí ní sábàbí tọ́ta yìí òfin níbà. Ọwọ́ tọ́gẹ̀ ẹ̀bẹ̀ bá gbé ṣèbára rẹ̀ ni ó fi bá. Èèwọ̀ tá lórí bàbá Shehu Buhari bá ń sá lógo lákàbá kọ́bí ibà tún sẹ́ńdà kọ́tà fórí ẹ̀gbà kóbá. Ẹ bá bá ń sí àmì ìyá wa. Máa wá sọ pé bá ń nàka sí bàbá. Gbogbo olóye tí ń bẹ́yà yìí bá ń nàka sí bàbá. Ọlọ́run má pa àbá fún wa báyìí. Ẹ̀rọ bá ti ń gbọ́ wá sí ti ń wò. Èmi fẹ́ máa gbọ́ àsìkò pàtí bàbá pè mí, èmi expect ẹ̀. Èmi ti ń gbọ́ wá sí bàbá lọ, ẹ bá olóye bá ń nàka sí bàbá báyìí.
Ní ti ń wọ̀ wá láàánú.
Ẹ mọ̀ wọ́n sọ pé wà iná jù dáná.
Dáná.
Làwọn mọ̀lìgá lìdúnà ṣé Buhari yóò borí a gbogbo àwọn ọlọ́tẹ̀ pátá. Wà iná jù dáná. Làwọn mọ̀lìgá lìdúnà
Ṣé Buhari ní ó borí?
Eba
Adékògùn ní ó borí.
eba.
Ọmọ Musa ní ó borí.
Ẹ pe Ọlọ́run kí àyè ó mì. Ta ni ó tún kàn? Ẹ dákun, ẹlẹ́ni ọba kan ọmọ bọ̀ kíákíákíá, afẹ́sàdúrà.
زياه على وجود محمد ولو كان نورا قبل آدم مسفرا له سجدت كل الملائكة إذ رأوا على وجهه نور النبي تكرر ولم يره إبليس ملعون ربه لذلك لم يسجد له فتكبر. Ọlọ́mọ kí àfáàgbà ẹ̀yà sàmì dáre lọ́kùn.
Àmín. Àmín. Àmín.
Ọlọ́mọ kí àláyé àgbà.
Àmín. Àmín.
Lẹ́nu sọ pé àdàbí àṣà ní ìpìlẹ̀ wa.
Okay.
Kọlọ́ba kẹ́ àfáà wa.
Ọmọ òun ni.
Sheikhuna Tajul Adabi.
Rahimahullah.
Àwọn ló ní sábà bí ọ̀rọ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Wa Sheikhuna Kamaluddin. Àwọn náà kọ́ wa bá tilẹ̀ mọ́ wa. Kọ́lọ́ má balẹ̀ bàbá jẹ́ o. Àmì Ọlọ́run. Kọ́lọ́ má
Ọlọ́àlùbáríkà o.
Àmín.
Ọlá Qur'an al-Azim.
Àmín.
Ọlá Àlàájì àgbà náà, Ọlọ́run ó ṣe dáadáa fún yín.
Àmín.
Yóò fà yín lọ́wọ́ gòkè.
Àmín.
Ọlá Qur'an al-Azim.
Àmín.
Ta ló tún kàn?
Àbọ̀dé Káwùlà.
Àbọ̀dé Káwùlà nìyẹn. Ẹ ti mọ òun dáadáa. Kọ́sítọ́mà dáadáa nìyẹn. Ọlọ́run ó pẹ̀lú rẹ̀ insha Allah. Bisimilayi máa dún.
اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Mo rò pé àwọn onígbó pọ̀ ní eré àbẹ̀wọ̀n. Àwọn ọmọ tí wọ́n mọ gbógun tó wá láti gàrí.
الحمد لله الذي يتخذ ولدا ولم يكن له شريك في الملك وكبره تكبيرا.
Allahu akbar, Allahu akbar.
Èmi máa ti gbọ́ Musa ti bàbá ló ń ṣe sọ̀rọ̀ mi. Bàbá ṣé Buhari ọmọ Musa. Àwọn ọlọ́lá ìbẹ̀rẹ̀ ṣùgbọ́n náà Àlàbí ọlá Àlàbí owó òkú ti dá ìdá. Wọ́n láyé náà máa dábọ̀ tó tún ní dá bàbá kẹ́yìn má ṣe kábàámọ̀ pé ìpìlẹ̀ wáyé fún.
Àmín o.
Alẹ́ mi lọ́dọ̀ bàbá ṣe Buhari. Òru lẹ́lẹ́tì kọ́ọ̀dìrì lèmi jẹ́. Láti bẹ̀rẹ̀ Ramadan tí bàbá ti bẹ̀rẹ̀ sí ní ṣe wá sí níbí. Àwọn pè ní o àfíìsà àṣekágbá Ramadan tó ti wá rí tó ṣojú mi tó ṣojú wa. Ìgbẹ̀yìn Ramadan ọlọ́dún lóyìn nínú ẹ̀kọ́ wa bí jáìmọ̀ ọmọdún ọmọ oníṣẹ́ ńlá. Kí gbogbo wa pátápátá orí kọ̀ọ̀kan ìtajọ bẹ̀ ní ibi pátápátá lọ́dún tó bọ̀ ká túnjọ fi dúró àtàrà pàdé níbí. Ọlọ́run dákun má ṣe gbogbo wa ní òkú o. Dákun jọ̀wọ́ jáde má ṣe gbogbo wa ní òkú lọ́la oníṣẹ́ ńlá.
Àmín. Àmín.
Mo pé ilé kéwù kan bẹ́ẹ̀ o. Ilé kéwù àfàgbà. Ìyá nílùú Ìlọrin, àlà àtàbí fọkànlí ìlímù tí ń bẹ ní mọ́sígbà. Ṣéun ní mọ́tò wa, ṣéun kàmáàdì, ṣéun náà mú kàrà mú. Mọ́tà olùhàníwá. Sumuratuna, sumuratuli àní báàbù kuduwatuna. Sumuratuli àǹtà. Kamalu lana wa kamalu din, wa kamalu din, wa kamalu din, wa kamalu din, wa kamalu din. Sumuratuna. Alájà gbọ́dọ̀ ṣọ́ wa. Àṣẹ kàmáàdì lọ ṣọ́ àgbáyé. Àdàbí lọ ṣọ́ lọ́rí. Sùmùràtù límọ̀mí lọ ṣọ́ wa. Àwọn aṣọ òbúra wa tá a fi ṣọ̀ṣọ́. Ọlọ́dàkùn gbogbo nǹkan ṣẹ́kù tó fi síkàlẹ̀. Ọlọ́run bó ṣe jẹ́ kú bó ṣe jẹ́ káṣọ náà fàyà.
Ẹlẹ́kọ̀ọ́ sáájú jàmá.
Bó ṣe jẹ́ káṣọ náà fàyà àlọ́wọ́ àmì. Bó ṣe jẹ́ káṣọ náà fàyà àlọ́wọ́ àmì. Ẹgbẹ́ wa ni Muhammadu Ráńpẹ́. Torí ní òní, ànábì náà la fi ń kí la fi ń kí. Torí gbogbo tá a bá ti gbà lọ́wọ́ Adéwálé Bábí ẹlẹ́gbẹ́ o. Tá a bá ti bá nábì ṣàkàṣọ síwájú oníṣẹ́ ńlá gbogbo yóò sì lè ṣe yóò sì mọ̀ ṣe ànábì oníṣẹ́ ńlá. Ànábì Adéwálé Muhammadu níbi tẹ́ òun ibùdó àti ṣáìdì. وحاتم الرسل صدق أتم المقدم النبي
Lọ́jẹ̀ ìwọ náà ní à ń tiẹ̀ gbogbo wọn láti kẹ̀kọ́ sẹ́ńtọ́ náà sọ̀rọ̀ ìwọ náà ní à ń tiẹ̀.
Owó ọkọ lélẹ́yìí tí mo ń gbà yìí. Wàláì, mo sì gbọ́dọ̀ ká ó gbọ́dọ̀ pé. Mo gbọ́dọ̀ ká ó gbọ́dọ̀ pé. Jazakumullahu khairan. Jazakumullahu khairan.
Ẹ dábàá bá wọn san owó yìí. Yàyà Sakọ́tó òun ní náwó ni.
Bàbá wa ṣó yàyà sẹ́pẹ́tù àpadà sí ibú àpadà sí ibà Ọlọ́run ní jó kàn yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ fi owó pọ̀ ànábì lé lára wa. Gbogbo ibi tẹ́ ẹ ti mú Ọlọ́run ní jó tán bẹ́ẹ̀. Ìdàlá àlìmọ́lá lè pẹ̀lú bí ya Rasulullah ìdàlá ìdàlá àlìmọ́lá lè pẹ̀lú bí ya Rasulullah.
Ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀. Sẹ́ẹ̀rì pé kò yìí lálùbáríkà, ẹ wá jẹ́ á farabalẹ̀. Ẹ jẹ́ á farabalẹ̀. Àti wá lálẹ́ yìí ná níta àti torí ẹ̀ wá náà.
Ya Rabbi aṣí wàlá tiwáṣí. Ya Rabbi aṣí wàlá tiwáṣí. Wàjú ìlú mi àlà tẹ̀síra. Wàlá tẹ̀síra bí ìgbèrúkọ. Bàbá wa ṣẹ́kù wá ní ìmọ̀lẹ̀ Musa. Wàlá tẹ̀síra bí ìgbèrúkọ. Kùlùmù iná, kùlùmù síra. Malik. Wàjú ìlàyé, yàwó àṣírà. Wàlá tiwáṣí bùnmi ìrànìláyé. Ọ̀rọ̀ yá dayọ̀ tẹ̀lé wọn pẹ́lẹ́. Abáàtò ọ̀gá aláwọ̀ sáyà rọ̀ ọ̀rọ̀ bá bí. Ọ̀rọ̀ bí ẹni máa lè gbẹ́ká. Lójú ọ̀tá aláwọ̀ sí lójú ọ̀tá aláwọ̀ àti wọ́n bí lórí. Ọ̀rọ̀ yá dayọ̀ ilé wọn gbẹ́ká. Ọ̀rọ̀ yá dìrẹ̀ máa lè gbẹ́ká.
Farabalẹ̀ ẹ lápá ní la ilaha illallah. La ilaha illallah. Ẹ pé Ọlọ́run dáadáa. La ilaha illallah. Ká gbọ́ ọ̀rọ̀ ṣókí lẹ́nu àáfàá wa Yàhàyá Sókótó. Ẹ fẹ́ bẹ́ẹ̀ àbí ẹ fẹ́? Wá gòkè ní sọ̀rọ̀ díẹ̀, mo fún ọ̀sẹ̀ yìí 10.
Ẹ̀já ní sallallahu alayhi wa sallam.
Gòkè báyìí, gòkè báyìí.
Ẹ̀já ní Allahu akbar.
Allahu akbar.
Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu akbar.
Ẹ̀já ṣe bí gbàkọ́lọ̀ máa gbọ́ láyé rẹ̀. Ẹ̀já ní Allahu akbar.
Allahu akbar kabira.
Ẹ̀já sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Ẹ̀dá kẹjá wílẹ̀.
La ilaha illallah.
Ẹlẹ́kẹ̀.
La ilaha illallah.
Allahu akbar.
Allahu akbar kabira.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Akí àwọn bàbá wa kú iṣẹ́. Wọ́n ti ń ṣe é ti ṣáájú káwa tó dé ni. Àtúnwá dé náà bá wọn lẹ́nu iṣẹ́. Àwa náà wá bá wọn lẹ́nu iṣẹ́ amúmi mímà látọ̀dọ̀. Amúmi àlùbáríkà látọ̀dọ̀ wọn. Ọlọ́run o, àlàáfíà ara gbogbo ìgbà. Àjíǹde ara gbogbo ìgbà, àrísìkí gbogbo ìgbà, Ọlọ́run jẹ́ yí àfa wálẹ̀ láéláé.
Amina.
Ọlá pé ẹ̀ sámi dáadáa.
Amina.
Ní pẹ̀lú ìdúró mi báyìí, ìgbà tí wọ́n ní kí n wí nǹkan kan, mo wá wò pé kí ni mo fẹ́ wí. Èmi náà wá bí mo ti wà lánàá náà mo sì wà lónìí.
Allah.
Mo tún wá rìn nínú àlùbáríkà ni.
Allahu akbar kabira.
Àmọ́ pẹ̀lú ìdúró mi níjòkó iná, pẹ̀lú àlùbáríkà àwọn àfa wa, pẹ̀lú nǹkan kan náà tí wọ́n ní wí èyí tí mo fẹ́ wí náà nǹkan kan náà ni. Ìjòkó iná pẹ̀lú ìyọ̀ǹda àwọn bàbá 50,000.
Allahu akbar kabira. Owó ti dé, mo ti tọrọ owó. Allahu akbar kabira.
Wàláì ó ti sẹ́ gan.
Allahu akbar.
Bí àṣà àwọn kan ó ní màá tẹ̀ sí ẹ la.
Allah. Bọ́ ọba ti já àfà tọ́mọ akéwù kan ọba ti ń dé lára rẹ kó sì ní láárí, àjẹpẹ́ wọn náà dọwọ́rú pẹ̀lú àfà rẹ nù.
Ẹ̀yin jàmá, èyí tí mo fẹ́ wí ni wípé bí ẹ̀ bá ń tẹ̀lé àwọn ènìyàn Ọlọ́run, àbámọ̀ méjì náà ni. Nínú kí yẹn sàbámọ̀, àbámọ̀ dáadáa nígbà tí bẹ́ẹ̀ àtìgbà tó bá kú.
Allahu akbar kabira.
Èmi ò kú o, mo sì wá ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ sàbámọ̀ bú àbámọ̀ dáadáa náà ni. À ń bọ̀.
Salam. Jẹ́ ó wí, tàwa gbọ́ rẹ̀ wí.
Kẹ̀kẹ́ yìí.
Wí.
Kẹ̀kẹ́ yìí sẹ́.
Salamun ala shaykhi.
Ṣe sùúrù náà, ṣe sùúrù, ṣe sùúrù, àní kàyàn kẹ̀kẹ́ yàn.
حياكم الله.
Èmi ni ojú ń fọ́. Ṣé báwọn gbogbo ìgbà kọ́ ni nọ́ọ̀sì.
حياكم الله.
Al-ilmu laysa bi kathrati riwaya, innama al-ilmu bit-taqwa.
حياكم الله.
Gbogbo tí máa ń jẹ́ ọmọ kí ó wà fàgbà Shehu Tajul Adabi,
رحمه الله.
tí máa ń jẹ́ ọmọ kí ó wà lájí àgbà, tí ń jẹ́ ọmọ kí ó bàbá ń wà sí àgbáyé, tí ń jẹ́ ọmọ kí ó wà fáwọn alájí kò bí, wọ́n ti tọrọ àlùbáríkà fún wa.
رحمه الله. رحمه الله تعالى رحمة واسعة. الله أكبر كبيرا.
Àlùbáríkà náà lọ́mọdé ó kù.
آمين.
Ọ̀kan náà àwọn ẹni Ọlọ́run, ó dúró bí mo ṣe dúró wájú àwọn afáwa yìí. Ó wá jẹ́nu àwọn tàbíìn ń wá yin nínú àwọn tàbíìn, nínú àwọn tí ò bá nẹ́bì, tó ṣe pé ó bá àwọn tó bá nẹ́bì, ọkùnrin kan wá yìn.
صلى الله عليه وسلم.
Ó yẹ tó báyìí, ẹ tó báyìí, ẹ tó gbá, ẹ tó àwò. Ọkùnrin tí wọ́n yìn ń, ó wá sọ fún ẹni tí yìn pé, "Ah, kí ló dé tó yìn mí?"
So bá mi ṣe rí ni. Ajarabtani fil gadabi fara'aitani halima.
حياكم الله.
So o ti tẹ́sítì mi wò níbi ìbínú wá rí kó sùúrù ni mí. Ajarabtani fi safar. So bá mi ṣe ìrìn àjò rí. Fawajadtani husnal khulq. Ó wá bá mi péyàn dáadáa ni mí. Ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò láti bá bàbá wa ṣe torí lẹ́lẹ̀ àti torí òkè. Ó lẹ́lẹ̀ kẹta, ǹjẹ́ o bá mi lò rí níbi àmánà? Ajarabtani fil àmánà fawajadtani Amina. So o ti bá mi ṣe rí kó o fi nǹkan sí mi lọ́dọ̀ kó wá bá mi pé ha ẹni tó lámàánà púpọ̀ ní mi, ẹni òun ní là ìbá yín ṣe rí, ìbá yín ṣe ìrìn àjò rí, èmi èso ọmọ kéwù yín, ìfi nǹkan pamọ́ sí yín lọ́dọ̀ rí. Ó ní kí ló dé tó wá yìn mí? Ó ní wáyà ò gbádùn ni, kò tó fẹ́ nìkan tí ò bá yẹn lórí kó mọ wá yín ó tọ̀ ń bí ìgbà pé ó bà lórí. Gbogbo ń tá a bá wí pa àfa wa bó ti rí náà nìyẹn. Àmọ́ tí mo fẹ́ wí gbólóhùn kan náà ni, àwọn ni wọ́n sì ní gbólóhùn náà àfa wa ọlọ́jẹ́. Aljami. Salamun ala shaykhi, salamun li ahlihi.
سلام على شيخي، سلام لآله.
Salamun ala tilmizi fil ilmi dọ́gàmọ́.
سلام على
Fil ilmi, salamun ala tilmizi fil ilmi dọ́gàmọ́. Àwọn ni wọ́n lórí náà nígbà tí bàbá wọn wá sí àgbáyé kú.
سلام
Ọwọ́ kọ́ wà lásìkò wọn lọ. Wọ́n ní sàlámù ala shaykhi, èmi náà wá dá padà.
سلام
Sàlámù ala shaykhi. Àánú Ọlọ́run kó máa bá àfa mi.
سلام لآله.
Àfa tó na sí jáko láì ṣe jálàbí. Ìbọ̀ jáde. Àfa tó na sí jáko láì ṣe jálàbí láì ṣe 419. Ẹ wo bẹ́rẹ̀ ti pọ̀. Ẹlòmíì èrò pọ̀ tó báyìí. Ìsì ń dàdúrú. Ìsì ń sọ pé gbogbo tí ń bẹ́ẹ̀ nù kùn lòun fẹ́ sọ. Ayé wa ní ẹ̀fílẹ̀ ẹ̀jọ́ wí. Bó bá ti wí tán ẹnu kíkùn rẹ̀ fàyà ni.
سلام
Sàlámù ala shaykhi. Ìkẹ́ Ọlọ́run kó máa bá àfa wa. Sàlámù ala alihi. Àwọn ènìyàn kọ́kọ́ o, ìkẹ́ Ọlọ́run kó máa bá wọn ìyàwó, ọmọ àti gbogbo fámìlì. Sàlámù ala tìlímìsì fìlì ìlìmí dẹ́rẹ́dá. Ẹ̀ka wíwẹ̀. Sàlámù ala tìlímìsì fìlì ìlìmí dẹ́rẹ́dá. Ìta kẹ́lọ́dọ̀ wọn ni wọ́n ní tí wọ́n ń pè ní dọ̀ìgámù, òun náà ní kìnìún.
الله.
Sàlámù alátìlímìsì, èmi àfọlọ́jẹ àfọwọ́ àgbàgàkà ajẹ́túmọ̀bí méjì dájí gbogbo wa lápapọ̀. Sàlámù alá tìlímìsì fìlì ìlìmí dọ́gámù. Sàlámù alá tìlímìsì fìlì ìlìmí dọ́gámù. Ọlọ́wọ́ èyí tẹ̀mí ṣe yìí sábàmà pé mo bá yín lò.
الحمد لله.
Tó bá ṣe pé ká tẹ̀lé yín lòde, tó bá ṣe pé ká rówó ni. Bàbá, àsìkò tá a máa ń rí owó jù lásìkò Ramadan.
إن شاء الله.
Tó wá wá ṣe pé towó ni, ha kò yẹ kí n kó lákàtà yín bàbá. Torí àsìkò kò kó gẹ́gẹ́gẹ́gẹ́ ni. Ọlọ́wọ́ má jẹ́ ṣiṣẹ́ láéláé, má jẹ́ ẹ̀sìn mu láéláé.
اللهم آمين. آمين.
Àmẹ́tọ́ Ọlọ́run bó bá ti tó, ní tó dùn má mi jù ní pé mo bá yín lò. Ẹnìkan sọ jẹ́ ní pé àwọn yàyà adúlé mi náà ni wọ́n ti wá wà. Mo ní ó ti pẹ́ mọ́ sọ bẹ́ẹ̀ o. 20 ní o, 20 20 20. Àmọ́ tí mo dúpẹ́ ní pé Ọlọ́run kò jẹ́ ìṣiṣẹ́. Ọlọ́run gbogbo ẹ̀yin ya wa lápapọ̀, Bùmáìsọ̀ lápapọ̀, Ọlọ́run kó gbàdúrà wa.
آمين.
Gbogbo olólùfẹ́ bàbá Ọlọ́run kó gbàdúrà wa. Bàbá rẹ ẹlẹ́kẹ́ Ọlọ́run kó bá wa kún yín. Ọlá yín tó bí Ọlọ́run. Ọlá ámì mẹ́ta mẹ́ta kó hó dáadáa.
آمين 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 يا الله.
Àfọkùn wọn.
Akramakallah.
Rabbil alamin. Ẹ̀yin Ọlọ́run bá sọ̀rọ̀ ẹ fún bó ti wù kọ́ máa kó tún wílẹ̀ kan sí.
الحمد لله رب العالمين.
A fẹ́ ṣàdúà, àsìkò náà la wà yìí, àmọ́ ká tó ṣàdúà bá a ti ṣe ẹ̀jẹ̀ á ṣe gbogbo ẹni ọba mà pé òun náà tọ́ sálága. Gbogbo àwọn olówó táyé ìyẹn lága wọ́n ti sá lọ múra.
Lọ́ba tán.
Gbogbo àwọn sínétọ̀ láti wá kọ́ra bí wọ́n rọ̀ yẹn wá wọ́n ti họ lọ múra.
Allah.
Àwọn náà àwọn àṣàlága ara wa lálẹ́ níbi ìjòkó orí látòlè kádìrì kò sì sáà wá ń fọ́ọ̀sì èèyàn bẹ́ẹ̀ tí í ṣe láti jọ́ tí Ramadan ti dé níhùn náà láti wá sí lálẹ́ yìí.
Alhamdulillah.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ṣe mo fi ń jẹ alága, alága ọkùnrin, alága obìnrin, kálukọ́ máa wá jáde wá bẹ́ẹ̀ tí máa wá ní ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ máa wá ní bisimilá.
Bismillah.
Ẹ̀sìn kí ló dé wọ́n ṣe pèlè yín láti ojú wa nìyí. Eléyìí burúkú ni yìí. Òrùlé lẹ́tọ̀lẹ̀ kárí ni ẹ̀ sì farabalẹ̀ ẹ̀ sì ṣe bí gbàtọ́ ẹ jábọ́ lẹ́yìn ìgbéra. Kí ni tọ́jọ́jú bí atẹ́gùn gbórí ìjọba ṣe yéé? Bẹ́ẹ̀ bá ti mú kí ni yóò sì tẹ́lẹ̀ mú mọ́ ẹbí ọmọdé àwọn yín ni. Ẹ farabalẹ̀. Pàtí àwọn pàtó kọ́ la wà yìí, lẹ́lẹ́tọ̀lẹ̀ kárí la wà yìí. Ń bá tètè pé ìyá rẹ̀ ṣe pèlè ọ. Alájì ẹlẹ́gẹ́ wọ́n ní ìjòkó Lailatul Qadri lálẹ́ yìí. Àwọn 5,000 làwọn mú ọ lálẹ́ yìí. Danjuma ₦40,000.
Allahu Akbar.
Ọlọ́run ò ní palẹ́kún.
Amina.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ máa jáde wá ní bisimilá. Ọlọ́run ti gbọ́ lágbá ọ̀ tí gòkè, ó tún gòkè jù bẹ́ẹ̀ lọ, ó tún di star jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Fọkànbalẹ̀, fọkànbalẹ̀, yóò tún jù báwọn lọ. A sì là òun náà ní 2,000. Gbogbo bẹ́ẹ̀ tí máa jáde wá, ẹ̀ máa jáde wá, alága à ń jẹ alága rẹ̀. Ẹrú Ọlọ́run dáadáa ọkùnrin pupa yìí, Ọlọ́run mọ́sà wọlé alẹ́ yìí àti gbogbo ẹ̀yin tẹ́ wá, ìyàwó òun bẹ́ẹ̀ nú Ọlọ́run jọ sọ dáadáa. Ọlọ́run kọ́ wọlé àti ẹ̀rìn gbogbo ẹni tó di wọ́n ti sẹ̀ sínú, má jẹ́ wọ́n sáré ẹ̀jẹ̀, má jẹ́ wọ́n sáré omi, má jẹ́ wọ́n sáré àdé.
Àmín. Àmín. Àmín.
Ọlọ́run ṣàánú rẹ̀.
Àmín.
Bàbá wa ayégbàjẹ́jẹ́, bàbá nítorí yàtọ̀ sí ìta àwọn máa mú wa o, 2,000 àwọn mú wa lálẹ́ yìí.
Allahu Akbar.
Ọlọ́run ọmọkùnrin lásìkò.
Àmín.
Àáfàá wa Sàrùmí ₦2,000. Mo ti jíṣẹ́ àṣẹ là ₦2,000. Beat them. They are very stupid.
Jòkó rẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Insha Allah. Ẹ wá farabalẹ̀, ẹ farabalẹ̀. Bẹ́ẹ̀ bá ti ṣe mọ́nàmọ́ná, sójà ò ní nàyàn. Lágbára Ọlọ́run ó sì ṣe bẹ́ẹ̀.
Àmín.
Insha Allah. Bàbá wa ṣíàmánu wa mọ́ṣáláṣí wa nù, bàbá wa gbẹ́nigi, Ọlọ́run sọ̀rọ̀ àbòyí láti rí bàbá nù. Gbogbo jama mọ́sálásí wa ní community Al Rasul, ọlọ́mọsá bòyí láṣìírí.
Àmín.
Chairman community wa nù ni, ọlọ́mọsá yóò gba fún 2,000.
Àmín.
Bàbá tó gbogbo bàbá Àgbẹ̀tì, Alhaji Abdulateef, bàbá Salim, Alhaji Wasabu dì fún iṣẹ́ ojú ẹkún làdáni mọ́sálásí mi nù ni. Gbogbo yín pátá lọ́lọ́run bò láṣìírí.
Àmín.
Ẹ̀rọ Ọlọ́run tó ní ìyá àwọn ọmọ lórí ààrẹ yìí, ọlọ́lá àdúrà tá a ṣe lálẹ́ yìí, ọlọ́mọṣà gbé àwọn òde dáadáa.
Àmín.
Bàbá wa ayé nígbà ayé gba jẹ́jẹ́ wọn lórí àwọn táwọn jọ ń wá òun náà ní 2,000 ní. Ẹ dákun ẹ̀wò àwọn èèyàn wọn lóyìn nígbà wọn ò ṣe kankan sójà kan ọ̀rọ̀ lọ wọn, àwọn èèyàn wọn wà lọ́hùn-ún ni nígbà wọn ò wí kankan wọn dúró wọn ọ̀rọ̀ lọ́wọ́ wọn wá gbọ́. Ah, kí ló wá lè tó báyìí? Wọ́n ní mọ́kàndínlóru lẹ́yìn Ọlọ́run àwọn ló tún kàn kí wọ́n máa gba olóṣù ó sì máa ṣe sọ́ọ̀lù. Ẹ̀hìn ìjẹ́pọ̀ dá bá àti dákẹ́ wa jẹ́jẹ́ ni. À ń lọ bí àdúrà díẹ̀díẹ̀. Alájì àṣẹlá onímọ̀ká bàbá tó bí wọn lọ́mọ tàbá kọ́ bá wọn ṣe rọrùn.
Àmín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa ṣẹlá.
Àmín.
Inshallah. Àfa wa ńláńlá, àfa wa tọmọ kéwúlò fọkànbalẹ̀, ọlọ́làjì àgbà, ọlá àfa àgbà ò ní wọlé.
Àmín.
Ọlọ́run fà lọ́wọ́ sókè jù bó ti wà yìí lọ.
Àmín.
Ẹ dákun ẹ bá sá méjì àmọ́.
Àmín.
Ọ̀fọ̀ lọ́nbẹ̀ yìí, ẹ tọ́jú fóònù yín dáadáa. Ẹ dákun. Ẹ tọ́jú fóònù yín dáadáa, ẹ dákun. Ẹ jòkó lórí masíìnì yín. Akọ̀ ní ìlálẹ́ yìí o. Wọ́n tún yọ táyà náà o. Ọlọ́run jọ dáa fún yín o. Ẹ jòkó lórí nǹkan yín ni. Láti àwọn yọ táyà nìkan. Ẹ dákun torí Ọlọ́run. Ń gbè yẹn wá gbọ́ wá sí tí mo sí padà lọ́wọ́ tí ń wá yọ táyà. Ọwá ló ṣe ríire láyé àtijọ́ àríkè àmọ́. Ọlọ́run bá ń fa kò lè kàn ọ́. Kálukú jókòó lórí nǹkan ẹ o. Bó sì ta gbogbo ẹ̀ náà kò sí ní tí èsì òun ranù ní lọ. Lọ́ọ̀ mú kínní. Tó ẹjọ́ gbogbo wọn dà níyàn tá à ń bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A fẹ́ bẹ̀rẹ̀ àdúrà níta wá sí kẹ̀kẹ́ la wá fẹ́ bẹ̀rẹ̀. Aláàjì wa Danjuma lágbára Ọlọ́run gbogbo ibi tí ń họ́ Ọlọ́run ọba ọ̀họ́.
Àmín.
Atẹnìkọ̀ọ̀kan yín tẹ́ ẹ jáde wá tẹ́ ẹ jáde wá ní ẹ wo jọ́tẹ̀ tí ń jáde bọ̀ láti Ramadan dé ní bẹ́ẹ̀ tí ń jáde wá lẹ́nu ni. Mo bá yín bẹ Ọlọ́run ọlá alẹ́ yìí ẹ ní pàdánù jòkó yìí. Ìyàwó mi lé aró yọnu ni àwọn ọmọ rẹ̀ ó lálùbáríkà.
Àmín. Àmín.
Alátàrí 2,000 fọkànbalẹ̀. Gbogbo ẹ̀yin bùnmáìsọ̀n ẹ ní pẹ̀lú ẹ máa lékún sí ni.
Àmín. Àmín.
Ẹlẹ́sìn àlùbáríkà ni ó sì máa wọ̀ yìí.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Tó ẹ dàníyàn níta wá sí ẹlẹ́yìn wọ́n bẹ̀rẹ̀ kan lójó o. Dàníyàn tiẹ̀ àwọn màláíkà Ọlọ́run bẹ láàrin wa, Kùránù ló sọ bẹ́ẹ̀, wọ́n bẹ láàrin wa bámú báyìí. Dàníyàn bó ti fẹ́ kó rí. Àwọn tí ń dáa fún lọ́wọ́ báyìí ní ọmọ Ìlọrin, dákun Ọlọ́run má jà wọn bọ́.
Àmín.
Àwọn tí ń jẹ́ ọ̀gá ọ̀gá nínú ọmọ Ìlọrin, dákun Ọlọ́run má rí wọn bọ́.
Àmín.
Gbogbo àwọn lọ́ọ̀yà wa tọ́jọ́ ọmọ Ìlọrin, ẹjọ́ tí ó mú wọn dẹ́wọ̀n fún ara wọn Ọlọ́run má jẹ́ wọn gbà.
Àmín.
Ẹjọ́ tí ó mú ẹ̀mí wọn kúrò láyé Ọlọ́run má jẹ́ wọn gbà. Gbogbo àwọn adájọ́ wa dákun Ọlọ́run má sábà wa ṣàánú yín.
Àmín. Àmín.
Gómìnà wa Ọlọ́run bá wa pẹ̀lú ẹ̀.
Àmín.
Dákun Ọlọ́run ó ru ẹrù yìí, Ọlọ́run jẹ́ ó sí yá dáadáa.
Àmín.
Ọlọ́run jẹ́ ó sọ dáadáa.
Àmín.
Òun ló kó wa lọ́wọ́ báyìí, ó kó Kwara State dání. Ọlọ́run mọ́sá jẹ́ ó gbé wa kábi tó dáa.
Àmín.
Bọ́lá wọn ti sẹ́nu.
Àmín.
Àmọ́ Ọlọ́run kọ́ wọlé òru yìí bó ti ṣe pàtàkì tó Ọlọ́run mọ́tà bá wọn yá fi wọn.
آمين.
Gbogbo wa náà tá a lè kúrò kí á mọ́ Ọlọ́run bá yá fi wọn.
آمين.
Ẹni bá lè kúrò òun nìkan ni kò ní àmín.
آمين.
Kálukọ́ wá dàníyà. A fẹ́ bẹ̀rẹ̀ àdúrà báyìí. Ọlọ́run àníyàn tiwa ni pé àlékún kẹ́ àlékún gẹ̀ báwa sefa ní Muhammad.
صلى الله عليه وسلم.
Báwa sefa wọn sọ̀hábà.
آمين.
Gbogbo àwọn al-muhajirun àwọn Ansar àwọn tó bá nàbí ṣẹ́jì yà lórí bí Islam ti wà rọrùn fún wa lónìí. Ọlọ́run bá wa sàlékún kẹ́gẹ́ fún wa.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ àfa àgbà.
آمين.
Wọ́n sùn lábẹ́òkúta bá bọ́n wọlé yìí la. Ọlọ́run bá kẹ́ àfa.
آمين.
Wọ́n sì balẹ̀ àfa jẹ́.
آمين.
Bá wa kẹ́ àbá wa làjí àgbà.
آمين.
Má sì balẹ̀ wọn jẹ́.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ owó àti àgbáyé.
آمين.
Má sì balẹ̀ wọn jẹ́.
آمين.
Bá wa kẹ́ babalágége babalágbàjì.
آمين.
Ọlọ́run má balẹ̀ wọn jẹ́.
آمين.
Bàbá wa Basaru Ládàgbà, bàbá wa Mahiya, àfa Bùbé, àfa Tantama, bàbá wa Jọ́ngọ́lọ̀, bàbá wa Oníwùrìdì, àfọ̀ Nkáwó, àfọ̀ Náwù, àfa Kátìbí, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ gbà Bẹ̀lgọ́rẹ̀, Ìkókóró, gbogbo àwọn ẹni Ọlọ́run, bàbá wa Àgbárígidoma, wàlíyé Ọlọ́run, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
آمين. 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 آمين.
Àwọn òkú tiwa náà nídìí ìyá, nídìí bàbá, bàbá ni, ìyá ni, ẹ̀gbọ́n ni, àbúrò ni, alámúlétì ni, alájọsọ ni, alákọ̀ọ́létìra wọn ni, alábàárìn ni, tí wọ́n bẹ wájú Ọlọ́run, wọ́n bẹ ní tẹ́nísì tí gbogbo wọn dákẹ́ lọ gbáà. Àwa náà bọ̀ wá bá yín jọ kan, Ọlọ́run ti jẹ́ ọ yá, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn, Ọlọ́run bá gẹ̀ wọn, ẹ dàníyàn.
آمين.
Ẹrọ Ọlọ́run, Ọlọ́run wá ọmọ, àwa bẹ̀wọ̀ Ọlọ́run ọlá lẹ́yìn, mọ́kùn lọ́mọ lásán, ọmọ àlùbáríkà ní kọ́lọ́wọ́ ó bùn.
آمين. آمين.
Ẹ̀yin tẹ́ bá sáámi àlùbáríkà ní kókó làwọn ọmọ wa náà.
آمين.
Ọlọ́run ó sì so ń bàbá, Ọlọ́run ó so igi àlùbáríkà fún.
آمين. آمين.
Àfa àwa Sheikh tọ́mọ kéwúlò, Ọlọ́run ó kẹ́ ìyá tó bí yín, Ọlọ́run ó kẹ́ bàbá yín, àtìyàwó yín Ọlọ́run ó kẹ́.
آمين. آمين. آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Ẹ dákun ẹ̀dá ní ẹ̀jẹ̀ wọn. Gbogbo àwọn ọmọ ìyá wa látàlápá bẹ́ẹ̀ bá ń darí lọ ẹ̀ ní jáàmù.
آمين.
Ẹ̀yà ọmọ ìyá wa látọ̀tẹ́ ọdọọdún ní báwọn bẹ́ẹ̀ bá ń darí lọ lé ẹ̀ ní pàdé àwọn ajínigbé.
آمين.
Àwọn tá a sámi fún yín náà wọn ò ní wọlé wá gbé wa.
آمين.
Ẹni wa mọ tó ń gbé kidnapper ó ní àmì.
آمين.
Dàpọ̀ Ọlọ́run má fi wá hàn ọmọdé wọn jí àgbẹ̀ tọmọtọmọ táyà táyà. Gbogbo ẹ̀yin ọ̀dà aláàní soso kínní nǹkan kan gbogbo bí kálukú ti wáyìn fúnlẹ̀ látòlè kádìrì wọ́n bá yín bẹ Ọlọ́run aburú tẹ̀ fílẹ̀ ní délé bá.
آمين.
Gbogbo àwọn ìyàwó wa Ọlọ́run bá tọ́jú wọn.
آمين.
Ọjà àrètọ́ ọ̀dà fún kálukú wọn Ọlọ́run bá falùbáríkà sí.
آمين.
Àlọ́ àbọ̀ wọn Ọlọ́run bá falùbáríkà sí.
آمين.
Ọ̀là la ilaha illallah.
آمين.
Ẹ̀dàníyà. Ọlọ́run ó gbé gáǹdì sẹ́nà.
آمين.
Ọ̀là la ilaha illallah.
آمين.
Ẹ̀dàníyà. Ntọ́ bá fẹ́ ni ọ tọrọ. Ntọ́ bá fẹ́ dákun tọrọ ẹ̀. Dájú kọ́ Ọlọ́run ọba rẹ tọrọ ntọ́ fẹ́. Ọlọ́run má bùn alọ́mọ jágbajàgba.
آمين.
Ọlọ́run má bùn alọ́mọ rédèrèdè.
آمين.
Ọlọ́run má bùn alọ́mọ ránwùránwùn.
آمين.
Ọmọ tí ó wà láàrin ìlú tí kálukọ́ máa gbé ta ló wá lẹ́yìn eléré ibú ọmọ wọn ni Ọlọ́run má jẹ́ ó yàdọ̀ wa.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Muhammadun Rasulullah.
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn ọmọ wa tí ń kéwú Ọlọ́run ìmọ̀ àlùbáríkà lọ́lọ́run ó bùn yín.
آمين.
Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ń kàwé ẹ̀kọ́ tẹ́ ń kọ́ ni Ọlọ́run fún àlùbáríkà sí fún yín.
آمين.
Oníṣẹ́ ọwọ́ nú ẹ̀yin ọmọ wa Ọlọ́run fún àlùbáríkà sí fún yín.
آمين.
Oníṣòwò nú ẹ̀yin ọmọ wa Ọlọ́run fún àlùbáríkà sí fún yín.
آمين.
Ẹ̀yin àgbẹ̀ tẹ́ ń bẹ láàrin wa Ọlọ́run fún àlùbáríkà sóko.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Ẹ̀já dàníyà. Ẹ̀dàníyà. Ẹ̀dàkùnrin tẹ́ máa mú tẹ̀sùbá yín lọ́wọ́ ẹ ti mú. A pè Ọlọ́run yìí, òun náà ló ní ẹ pè mí kí n dá yín lóhùn. Ẹni ọba bànújẹ́ wáyà yìí lálẹ́ yìí, ọ̀pá bànújẹ́ mọ́ra ó ní káì. Ń lọ ilẹ̀ láti kárí Ọlọ́run sọ ní dùnú. Ẹni ọba nira wáyé lálẹ́ yìí, a ìnira yìí ò ní dá mi dúró.
Nítorí Lailatul Qadri, ìnira rẹ náà ọlọ́wọ́ sọ dídẹ̀kùn.
آمين.
Ọ̀là la ilaha illallah. Ọlọ́run àfìlọ́rin lé ọ lọ́wọ́. Ẹ dákun, ẹ má wo àwọn wọn ẹ̀yẹ sábà dàní àti báwọn ti fẹ́ lu ayé wọn ni wọ́n, ẹ má wò wọn. Báwọn ti fẹ́ lu ayé wọn nù. Ọlọ́run àfìlọ́rin lé ọ lọ́wọ́, má bà lọ́rin jẹ́, má fọ́ Ìlọrin, má tú Ìlọrin. Ìlú ẹnì kọ̀ọ̀kan yín tẹ́ ẹ ti wá yìí, Ọlọ́run má bàjẹ́, Ọlọ́run má tú, Ọlọ́run má fọ́. Àfi Kwara State àìléwọ̀ Ọlọ́run lọ́wọ́, bá wa mójútó. Orílẹ̀-èdè Nàìjíríà káfàtà, àwa fi léwọ̀ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run má fi yàn bá wa jà, má fogun bá wa jà, má bá ìsàn bá wa jà, bá ọba fogun bá wa jà tó fi yàn bá wa jà, lápọ̀lọ́ má kọjú ara wa síra wa bá jà. Àmàlẹ́ ní sáámi àdúrà. Ẹ̀já mú tẹ̀sùbà. Ẹ̀rọ lọ́n tó ní kọ́ lọ́wọ́ sínú fún ọ lẹ́yìn tẹ̀sí àmì ní ọlọ́wọ́ sínú fún. Ẹ̀já panupọ̀. Ya Allah,
Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, Ya Allah, ẹ̀rí bẹ́ẹ̀. Ẹ tún wí kan sí ìjọba. Ẹ wí ẹlẹ́kẹta dáadáa, Ọlọ́run yá. Ẹ tún dàníyà, ẹ dàníyà, ẹ dàníyà. Wọ́n lọ́hùn, gbogbo ẹni tí ń bẹ nínú oyún lọ́wọ́ báyìí, wọ́n sábà wà bùn wọn lọ́mọ arí bí.
Ẹni ẹ jẹ gbèsè láàrin wa yìí, Ọlọ́run bá wa san.
Àmín.
Èyí táwa náà jẹra wa, Ọlọ́run jẹ́ àárí san.
Àmín.
Ẹ dàníyà, ẹ dákun. Ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mẹsẹ̀, wọ́n jẹ́ Ádámù ó di kalẹ̀, wọ́n jẹ́ Ádámù ó di kalẹ̀ fún wa. Wọ́n jẹ́ ó ṣe déédéé wa.
Àmín. Àmín.
Wọ́n jẹ́ àárín náà yìí sí.
Àmín.
Wọ́n jáde kọ̀ wọlé mọ́ ní àárín mọ́.
Kọ̀ọ̀kan wọ́n bá ti gùn tó ọlọ́mọdé ọ̀rá wà láàfíà. Àwọn àyà wa tí wọ́n ń bẹ lọ́wọ́ lọ́wọ́, Ọlọ́run bá wa tú wọn lẹ̀. Àwọn àyà wa tí wọ́n ń bẹ lórí bẹ́ẹ̀dì àìsàn, Ọlọ́run bá wa gbé wọn dé. Àwọn tá a tọrọ fún ọmọ wa dá wa náà dùbúlẹ̀ àìsàn Ọlọ́run.
آمين يا الله.
Wúwú tí ń bẹ lára kálukú kọ̀ọ̀kan aṣọ kọ̀ọ̀kan rọ́jú, Ọlọ́run bá wa gbọ́n dànù.
آمين.
Ẹ dàníyàn. Lápapọ̀ náà tún ní Ya Rahman, Ya Rahman,
يا رحمن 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 يا رحمن.
Gbogbo wa
يا رحمن يا رحمن. Aláyọ̀ Abdulrasheed trader dealer ó ní òun náà fún ìjòkó alẹ́ yìí ní 20,000 naira. 1,000 wá gbogbo ẹ̀rọ ọ̀hún ti gbọ́. Insha Allah gbogbo ẹ̀rọ ọ̀hún ti gbọ́. À ń tó kù tá a tún ṣe nísìn ẹ̀ tún dà níyà. Ọlọ́run gbogbo àwọn opó ọmọ wọn ìníláárí lèlè yóò máa pọ̀ sí wọn láà. Wọ́n sá bẹ́ẹ̀ náà ni wọ́n gbàwé yìí dé wọ́n sá gbà á. Ní tí wọ́n fẹ́ jẹ wọn ò rí jẹ. Àwẹ̀ sì di dandan wọ́n gbà. Gbogbo ẹ̀yin opó yáyá ọlọ́wọ́ sọ àwọn ọmọ yín déyàn.
Àmín.
Yóò sì fi yín láyà balẹ̀.
Àmín.
Níta wàá pè ní fi pé yá hayyu yá hayyu yá hayyu. Gbogbo jama
يا حي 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 يا حي.
Ẹ tún wí lẹ́ẹ̀kan sí i. Ẹ wí lẹ́ẹ̀kan sí i. Tọ́ àwọn ṣe ya Qayyum, ya Qayyum,
Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum,
Ya Qayyum,
Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum, Ya Qayyum.
Ya Qayyum. Alẹ́ lómi ta lè bẹ̀. Àfọlọ́hún. Ọ̀rọ̀ rẹ̀ ò rí bó ti fẹ́, ọ̀rọ̀ gbọ́n dá, Ọlọ́run náà ló pè. Ọ̀rọ̀ rẹ̀ ò jọra wọn, ọ̀rọ̀ gbọ́n dá, Ọlọ́run náà ló pè. Ọ̀rọ̀ rẹ̀ ò rí bó ti fẹ́, ọ̀rọ̀ gbọ́n dá, ọ̀fọ̀ ọ̀ràn Ọlọ́run, ọ̀sẹ̀ dúdú ọ̀ràn Ọlọ́run, ọ̀ọ́kàn wẹ́ẹ́wẹ́ẹ́wẹ́ẹ́ ọmọ ọgbọ̀n ọdún ni ọ́ níbi à ń wẹsẹ̀ tó ọba mú tẹ̀sùn bá àkọ́kọ́ Ọlọ́run kọ́ ọmọ kírun wá.